Nínú ìjọ yìí, a ti lọ kóòtù káàkiri káàkiri o. Àwọn kan ti ya wèrè, àwọn kan ti kú lọ, àwọn ti kú ṣe everything. Àwọn tó kàn wọ́n bẹ́ẹ̀ kàn jẹ́ aláìbìkítà èèyàn. They are money lover. They believe they are pulling crowd. What about heaven? Téèyàn bá jálàfin ní Nàìjíríà, kò lè jálàfin lọ́run o. Téèyàn bá jọmọ Ọ̀ṣọ́fà níbí, kò lè jọmọ Ọ̀ṣọ́fà lọ́run o. Gbogbo àwọn tó lọ yẹn, onírọ́ ni wọ́n, oníjìbìtì, àwọn alábòsí ló ń lọ sí nìkan sí. Ṣé ti yẹ? You know what happened? Lọ wo àwọn interview bàbá ní OGTV. Ó ní ẹni tó máa ṣe pastor Cele, ó ló lè jáná ló wọ, ìjẹta ló wọ. Ó ní bọ̀ gbogbo oyè máa rí àmì yẹn lára ẹ. Ó ní kì í ṣe second in command òye ló máa jẹ́. Ó ní dẹ́ ìjọ yóò kì í ṣe tẹbí, kì í ṣe ti family. Then àwọn ọmọ wọn yóò, àwọn ọmọ bí iná ẹbí ní sàdédé náà yàtọ̀ sí Ọlọ́run á ràn lọ́wọ́, yàtọ̀ sí edit immediately. Nǹkan tí bàbá yìí ti sọ ọ́ lẹ̀ nìyẹn. Mo bí iná kì í ṣe wòlíì, mo bí iná òṣìṣẹ́ fún Cele, mo bí iná yìí ò múyàn lágìjù rí. Gbogbo agídí tó ń ṣe lọ yìí sàn kan sì máa jìyà ẹ̀, wọ́n sì máa jìyà ẹ̀. A kàn dúró sójú kan for this several 21 years. Ó fẹ́ pé 21 years sísìn láti wà lójú kan. Kóòtù ti give verdict pé kọ́mọ Ọ̀ṣọ́fà yìí organize the constitution, yàtọ̀ sí paper towel tá a mú káàkiri. Tó bá wọlú tọ́ṣọ yẹn sìn, ó ti fọ́bìnrin márùn kọjá. Àbúrò ló dẹ̀ jẹ́, ọmọ ló jẹ́ fún wa ń bí yìí o. Then wọ́n gbé pa, ó di Ìkẹtù. We don't do all these things. I'm not claiming for pastor. I'm not claiming, I'm not bringing anybody down. But what I believe, I believe in the truth and nothing but the truth. Toilet ẹ̀bìrì ń sìn, mi ò bá Cele kankan jà o, but I will tell them the truth títí dọ̀la. Mi ò ṣàgbèrè rí o. Mi ò mọ obìnrin yàtọ̀ sọ́kùnrin. Ìyàwó mi ti kúrò mi láti 1999.
Ẹ sì.
Ṣàkíyèsí pé mi ò tiẹ̀ rántí ṣe mo sọ fún ẹlẹ́kan pé mi ò ń lo pátá. Èmi ò dẹ̀ lè fowó mi bá ẹ dá. My money is my blood. Báwo ni wọ́n pè ní Kìrìsìtẹ́nì?
Àwọn ìjọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì.
Máa ṣe bí club house ní gbogbo ẹ̀. Club house náà ní àwọn tó mú wá. The original Bible originated from Ethiopia. Then King James made love to his mother. And then ó dẹ̀ sọ pé ó máa difficult fún olówó láti, ó ní ó easy fún ẹṣin láti àgbò láti gbanú okùn abẹ́rẹ́, but ó difficult fún olówó láti wọ ìjọba ọ̀run.
Olówó. Ju fún olówó.
Ẹ mọye King James Bible tó ti kó wọ Nàìjíríà, tó ti ń tà, tó ti tà káàkiri gbogbo àgbáyé. Ṣe bí fọ́tò tó ń gbé káàkiri.
King James Version of Bible.
yẹn Wọ́n tún Bible yẹn kọ́ ni. Martin Luther náà kọ tiẹ̀, Chris Oyakhilome náà kọ tiẹ̀ náà. Ṣebí dídà kọ yìí náà ni. Tó bá tún wẹni tó kọ Sáàmù pàápàá, ṣe bá lágbèrè ni. Jésù kì í wá church wá gbowó. Ọ̀rọ̀ church wọ́n fi ń báyàn lójú ni. The last committee ló máa ná. Kí ni salary Adébóyè? Ta ló gbọ́dọ̀ béèrè? Then tó bá fẹ́ ta ló fẹ́ béèrè? Tọ́lọ́ òun náà ló kójọ, ṣé òun l'Akíndayọ̀ ni? Then salary ẹni tó head Redeem, tó head Deeper Life lẹ́ni, tó help tó help gbogbo ẹ̀, tó bá fẹ́ mọ pé èṣù làwọn tó gbé church kalẹ̀ káàkiri gbogbo àgbáyé. Tẹ́ bá ti close tán ní Sunday, kò dúró, kò wá béèrè pé, "Daddy, ẹ pẹ̀lẹ́ sà, èmi àkàn argue ni, èló ni
Owó táwọn èèyàn dájọ́.
Èló ni wọ́n dání last Sunday?"
Ló lápá.
Ani, èló la pa? Ìwọ pẹ̀lú pa kíni? Pastor Jacob, I respect you more than what you are saying. You dare don't say this again. Ah, pẹ̀lú bá dọ́dọ̀ ìyàwó bá ó máa pọ́n kan tó ṣẹlẹ̀ bí àyè ń jẹ imú ẹran àtàǹpàṣàlẹ̀ lọ́wọ́. Ó máa pọ́n kan tí Pastor Daniel sọ lẹ́nu, ó lè lò lápá ní ẹ̀kọ́ta. Ó dà pé dòdò máa ti ńlá ta ìyẹn ìyàwó ẹ̀, dòdò máa ti ńlá ta, a máa yọ kúrò nípò yẹn. Tó bá wo first fruit tó ń sọ lọ́wọ́ yẹn sí, gbogbo pastor tó gba first fruit, wọn ò ní fìjọba ọ̀run ṣèrè jẹ.
Èso àkọ́kọ́.
Ẹ kò sí nǹkan tó jẹlẹ̀.
Wọ́n máa gba salary ní ìsìn January.
Ẹ̀sà èso ò lè wà ní January. Kò sí nǹkan tá a gbìn January ta lè ká.
Ẹ sá.
Ṣé ẹ mọ̀ pé àwọn oníwèé yẹn ti wà bastardized? Wọ́n ti ń múra December láti October, November, December, wọ́n ti náwó tán. Then àwọn tó gbà lọ́wọ́ wọn, ìta ni wọ́n san tí wọ́n fún. Ṣùgbọ́n àwọn tó sì ń sanwó yẹn, múgù náwó múgù ni. Ìyẹn náà fi sọ pé Iwájú lọ́lọ́ tí lọ́lọ́run ò sí ló ní òun ò gbé lé tó ń fọwọ́ ọmọ ibi lọ́lọ́run gbé.
Wọ́n mú owó relé Ọlọ́run ni. Ọkàn wa.
Ó ní mo wà mọ́kànlẹ̀ kò tó bá ṣe fún mi.
Pé owó tá a fún wòlíì, tá a fún pásítọ̀, tá a fún evangelist.
Ẹ sà, Jìbìtì.
Àfẹ́kọ́ kó yóò fi jẹun ni.
Ìdẹ́ kó má tún tàn wá, kó máa dúpẹ́ lọ́wọ́ wa, kó má lòun bá wa lọ fọ́lọ́hún. Ọba àti general overseer àbí other rank la lè pè wọ́n. Ọba àdúgbòlẹ̀ fúnra wọn àbọ̀n dọ̀bálẹ̀ sórí ara wọn, they are free. So bọ̀ kì í ṣe irú àwa àlékún wọ́n máa wá. Àṣìbí àwọn èmi náà fi hàn bọ́ba máa kú. Then àtàwọn tó máa tún kú lọ́yọ̀ọ́, àtàwọn afọbajẹ tó máa tún kú. Ṣé mo ṣe wàásù kọjá sí pé tí Mákindé bá confuse, kó mórúkọ àwọn tó bá ní lọ́kàn wá kí n fi ọba Ọ̀yọ́ hàn. Kó lè ṣebí wòlíì ló ní, ṣebí wòlíì ló yan ti Samuel, 1 Samuel 16 from 6 to 13. Ó ní gbogbo àwọn ọmọ yìí tó wọṣọ gẹ̀rẹ̀jẹ̀gẹ̀rẹ̀jẹ̀ wọ̀nyí, àwọn ọ̀lẹ òṣì ayé àtọ̀run. Ó ní ṣé gbogbo wọn rèé? Kó jẹ́ kí tètè parí jẹ́mi kí n máa lọ. Ó ní tó bá jẹ́ pé gbogbo wọn rèé, ó ló ti tán. Ó ní no, ó kẹyọ kan. Wọ́n ní òkè àní jòkó, àní ṣe iṣẹ́ míì tí tó máa fi dé.
títí yóò fi
Ta ló lọ pẹ̀lú oko? Ta ló fóònù ẹ̀? Èmi náà ni. So bó ṣe rí nìyẹn. Wọ́n ti ní kí Tinubu mọ́ kúrò lẹ́kọ̀ọ́, ẹ̀mí ti sọ bẹ́ẹ̀. Leave Lagos to the Lagosians. Let them handle their things the way they want to do it. Yes, the Lord has helped you. You have made your way. Then face the top.
Ó ti dà rẹ.
Lọ dúró, lọ mú bìbí. Ọmọ yẹn jẹ́ ọmọ tó wá láti ilé gidi ni o. Tó bá jẹ́ ọmọ tó yaṣa, tó bá jẹ́ irú èmi, máa fọ́ governor létí. Àjọjà o. Ah, pẹ̀lú abẹ́rẹ́ tí mo ti gbà, máa yẹ yín ẹ̀.
Ẹ ó sọ fún governor pé àmì sójà. Governor wa jẹ́ oyè pé pé ó tiẹ̀ wá jẹ́ sójà gan náà bìtìmọ́lé lock him up pé
Ẹ sà, mo ní nǹkan tí màá ti dá.
lọ pé bàbá ẹ, kí bàbá ẹ wá.
Ẹ sà, ṣé o pé bíbí rẹ ò ṣe fowó rà? Ṣé o rántí kan tó ṣẹlẹ̀ ní Lagos State? Ṣé ìjọba náà ṣe? Then ilá bó ṣe wà yẹn, tó bá gé ilá, tó gé ilá, tó gé sí wẹ́wẹ́wẹ́ báyìí, kó yọ èso ẹ̀, kó sa, kó gbẹ, kó gbẹ dáadáa. Then kó wá mú ilá yẹn, kó mú èso yẹn jáde. Then kó wá lọ àtàrí náà mọ́, kó lọ kókó náà. Kó mú syringe àbábẹ́rẹ́, Kó fi mark orí ẹ̀ anywhere, kó pé bíi nine anywhere, kì í ṣe pé anywhere, kó tá mark orí ẹ̀, kó fi pa.
Abẹ́rẹ́.
Ẹ sà, tá a bá rẹ́ni tó kọlù ẹ tí ò kú, ẹ̀mí ẹ̀ ti ṣòfò. Then tó bá tún mú ewé ọ̀dùnkún, ewé ọ̀dùnkún, tó tún slice ẹ̀, tó slice ẹ̀, tó sè é bíi gbúre, ẹ sà, ò lè ní appendix àbí hernia, kò lè kóra jọ.
Pọ̀. Ewé sweet potato.
Yes sir. Then tí immunity ẹ ò bá strong, mo rẹ́ni tó kàn bóbìnrin, tó kàn bóbìnrin ní kó máa fi sóúnjẹ jẹ, kó tó jẹ́ láàrin oṣù 3, kó tó mí tóbìnrin, ọkùnrin ló wà bí. Then àwọn ewé kan tó wà tí mo lè fi hàn ẹ́, tí o bá fún ìyàwó ẹ jẹ ní sisi ní time tó bẹ̀rẹ̀ sí wá sọ́dọ̀ ẹ, tó fi sóúnjẹ fún, tí tó máa fi rí ọ̀run, kò ní bóbìnrin. Then torí ewé ẹ̀gẹ́ yẹn, ẹ̀gẹ́ pupa, ewé ẹ̀gẹ́ pupa, very medicinal. Oh yeah. Téèyàn bá ní back pain, téèyàn bá ní back pain, tó bá gbó pẹ̀lú ewúro, tó fi mu ògì, tó gbé sọ́wọ́ fridge, tó fi mu ògì, it will go. Then tọ́mọ ẹ bá dẹ̀ ní menstrual pain, it's a thing you can just take Indian hemp.
Igbó.
Yes, wàá squeeze ẹ̀ raw.
Táwọn èèyàn máa ń fa wọn.
Wàá squeeze ẹ̀ raw, wàá dà sínú Miss Paris. Á dẹ̀ máa mú tó bá ti kù 3 days to the period. Ó lè Miss Paris náà ni o, á ti bẹ̀rẹ̀ sí mu ṣíbí mẹ́ta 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 bí syrup. Ẹ sà, kò ní bọ́ menstrual pain yẹn mọ́ tó ń lọ́nu mọ́lẹ̀ yẹn, kò sí kan tó jọ bẹ́ẹ̀.
MDT Clearing Freight and Logistics, iṣẹ́ wọn dára, wọ́n ta sánsán, wọn kárí ayé.
MDT Clearing Freight and Logistics. Bá a ṣe kárí ayé bẹ́ẹ̀ ni òye iṣẹ́ yé wa. Cargo services wá dúró tán láti Nàìjíríà. A ó bá yín gbé nǹkan ránṣẹ́ sí àwọn èèyàn yín ní Europe, UK, US, Canada, Asia lọ bẹ́ẹ̀. Gààrí, epo pupa, ẹ̀gúsí, ẹja gbígbẹ, ìgbín, irú, àpọ̀n, aṣọ, ìlẹ̀kẹ̀, àwọn ìwé tó ṣe pàtàkì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Kò tán síbẹ̀. MDT Clearing Services lẹ́kìtìntẹ́ àṣẹ tó ń tẹ̀jọba tá a gbà.
Ó mú àwọn èèyàn yàn wá láàyò láti port. Ọwọ́ kan ni MDT á clear container yín jáde fún yín. Bó ṣe container tó kún fún káà lóríṣiríṣi tàbí ohun mìíràn. Àwọn òṣìṣẹ́ wa kọ̀ lálá. Professionalism wa kò lẹ́gbẹ́. MDT doorstep delivery service náà ò gbẹ́yìn. Níbikíbi lágbàáyé, àá wá gbé ọjà yín fún yín lẹ́nu ọ̀nà yín. MDT tún bá ní rajà. Product sourcing. Ìyẹn ni pé àá ràn yín lọ́wọ́ láti ra ohun tí ẹ fẹ́. Àá sì fi ránṣẹ́ sí yín ní kánmọ́ kóbó. Ní MDT Clearing Freight and Logistics. Aka akájú ẹ̀ àtò àlétò iṣẹ́ wa yàn ó yanjú lówó péréte. Ẹ máa bọ̀ lólú iléeṣẹ́ MDT ní nọ́mbà 22 Latif Salami Street, Ajao Estate, Ìkẹjà, Lagos. A sì tún ní ẹ̀ka káàkiri orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ bá wa sọ̀rọ̀ 08182311480 àti 09129074004. Bákan náà, iléeṣẹ́ MDT lókè òkun wà ní Toronto, Canada. Please call +1 647 289 5364. Website www.mdtfreights.com. MDT Clearing Freight and Logistics. Assure delivery.
Yorùbá Gidi TV.
A rí ètò yín kan wò lẹ́nu àìpẹ́ yìí nípa ọ̀rọ̀ Ìmẹ̀kọ. Ìyẹn ló wá jẹ́ kí n fẹ́ bi yín léèrè pé ṣẹ́yìn náà máa lọ Ìmẹ̀kọ? Torí Ìmẹ̀kọ jẹ́ ibi tí ọ̀pọ̀ àwọn Sẹ̀lẹ́, àwọn wòlíì Sẹ̀lẹ́, ọmọ ìjọ Sẹ̀lẹ́ tí wọ́n máa ń lọ lọ́dọọdún.
What is in Ìmẹ̀kọ? Mo ti lọ Ìmẹ̀kọ more than 20 times. Nígbà tí Bàdà wà láyé, mo lọ síbẹ̀. Nígbà tó Ṣọ̀fà wà láyé náà, mo lọ síbẹ̀. I'm not new in Celestial Church now. Ó kéré pánsì with 29, 5, 10. How many years mo ti lọ sẹ̀lẹ̀ bẹ́ẹ̀? 29 plus 10.
That's 39.
Okay, plus 5.
That's 42, 44.
Then four, plus 3.
That's 47.
Nínú 60, very tó pé 64.
Ọdún 47.
Nínú Sẹ̀lẹ́. So lẹ́nìkan yẹn ń ṣàlàyé pé Ọ̀ṣọ́fà ló gbọ́wọ́ lé òun lórí. Ọwọ́ tí ìyá ẹ̀ wá fi fọṣẹ lórí ẹ̀ ń kọ́? So when you look at all the then ẹnìkan tún ṣe pé àìtó bá dé Mẹ̀kọ ara máa ṣe bí bucket ní papa Ọ̀ṣọ́fà nígbà tá a lọ gbà mí róró, bucket náà fi ń dáná tùràrí náà, àbí kò yẹ ń sìn? So that is the thing. But tá a bá fẹ́ lọ sí Mẹ̀kọ, iye Mẹ̀kọ is not organized. Àwọn tó wà ní London tó bá ń bọ̀ níbẹ̀, àwọn girlfriend tó ti ní sí Nàìjíríà tẹ́lẹ̀, wọ́n máa fi ìyàwó wọn lẹ̀ lọ́wọ́. Àwọn olùṣọ́ wọ̀nyí, wọ́n á bẹ̀rẹ̀ sí gbóbìnrin káàkiri, eléyìí tó ń gbé lọ ọ̀tọ̀, eléyìí tó máa tó wá sùn sílé ọ̀tọ̀. So what encourage you there? Do you think you can tell afọ́jú náà lè sọ pé ọjà ti tú, pé tí ò bá dẹ̀ gbárí wá kúrò ń bẹ̀? Mo ríran now. I know what the Lord told me about Imeko. He said, "Stay clear, don't go." Ó ní kí ni àǹfààní wo ni òkùnkùn ní pẹ̀lú ìmọ́lẹ̀? Àbí kò yẹ ń sìn? I didn't go. Even cathedral, àwọn jọ́lá pamọ́, àwọn jóró tọ́ọ̀mù àti gbogbo wọn, all àbàṣà ó pọ̀ jù ń bẹ̀. Nígbà tó olùṣọ́ àgùntàn tó jòkó lẹ́gbẹ̀ẹ́, ó níyàwó mẹ́rin, girlfriend 12 yà kọrin. Ẹjọ́ sá, kí lálá lọ ṣe? Is that holy land or what do we say about that? Then ṣé wọ́n mọra wọn pàápàá? Then oyè tó ń lọ gbà kò tọ́ sí wọn. Every 3 3 years lèèyàn ń gboyè. Then ambulance tó ń station sí Mẹ̀kọ́dà, then ọ̀nà Ìmẹ̀kọ́dà, ojú dúdú ló ń ṣàwọn people yìí now. If you are going to Disney World today, Disney in Florida, many amenities has been there. Àwọn tó wà láti London yìí ló kọ́ àwọn hòtẹ́ẹ̀lì àti ilé kéréje kéréje kéréje. Tó bá fẹ́ get nǹkan tí mò ń sọ, ayé ti lu jára, a lè ṣe kámẹ́rà. Then you gather your report later, but wọ́n máa fẹ́ máa lé lé ẹ̀mí ẹ̀. Even Redeem, there was a time in Redeem tí wọ́n ṣa àwọn condom rẹpẹtẹ nílẹ̀. That was about 30 or 20 years, 25 years ago. Ṣebí inú Redeem lèèyàn ti ń sọnù? Ṣebí inú Redeem ni pásítọ̀ ti lùyàwó ẹ̀ pa tó ṣe wá fokùn sọ́kùn pé I'm robber? No. Ṣebí inú Redeem náà ti lọ ṣe wake keeping náà lọ ṣe tí bàbá ẹ bá ẹ Oyèdè Adébóyè tó lọ ṣe, tó lọ fi ṣe òkú. Dẹnu àwọn àgbà bẹ̀ ní o, out of the one of the five or something, wọ́n kó ọmọ tí yẹn bí síta wà náà. Ẹ̀sà, kí ló dé tá a fi ń pè nǹkan tó dọ̀tí ní nǹkan tó mọ́? Kí wá rí ẹ̀ ń bẹ̀ yẹn sì kí ní à Mo rí Fádùgbà pé ó wọ black délẹ̀. Àwọn yàrá máa wọ pé àwọn àdẹ̀rù pé màá yí ríran dáadáa ní ọ̀ṣà o, ó dàpọ̀ ojú ń yọ máa yí lẹ́nu. Then nígbà tí bàbá Ọ̀ṣọ́fà wà láyé, gbogbo àwọn tó lọ yẹn, onírọ́ ni wọ́n, oníjìbìtì, àwọn alábòsí ló ń lọ sí mẹ́kọ́nsìn. Ṣé ti yẹ? You know what happened? Lọ wo àwọn interview bàbá ní OGTV. Ó ní ẹni tó máa ṣe pastor Sẹ̀lẹ̀, ó ló lè jáná ló wọ̀, ìjẹta ló wọ̀. Ó ní bọ̀ gbogbo oyè máa rí àmì yẹn lára ẹ. Ó ní kì í ṣe second in command òye ló máa jẹ́. Ó ní dẹ́ ìjọ yóò kì í ṣe tẹbí, kì í ṣe ti family. Then àwọn ọmọ wọn yóò, àwọn ọmọ bí iná ẹbí ní sàdédé náà yàtọ̀ sí Ọlọ́run á ràn lọ́wọ́, yàtọ̀ sí edit immediately. Nǹkan tí bàbá yìí ti sọ ọ́ lẹ̀ nìyẹn. Then báwo ni mo fẹ́ ṣe fẹ́ dúró fáwọn tó violate òfin bàbá wọn? Ṣe rántí kan tó ṣe gẹ́gẹ́ bí nǹkan tó ṣe fún Lot, tó bá kàdé sàlẹ̀ ní that Genesis 9 yẹn.
Ṣé tí wọ́n wá bá bẹ̀bẹ̀?
Tó ń bá bàbá wọn sùn.
Ok.
Then tó bá dẹ̀ tó wọ̀ mọ́ tó ṣẹlẹ̀ ní Genesis 38, níbi tí ọba ti bá, so automatically tó bá dẹ̀ tó wà wọ́n tó ṣẹlẹ̀ ní 1 Samuel 3 and 4, nígbà táwọn ọmọ Élì ò gbọ́rọ̀ sí bàbá wọn lẹ́nu. You saw all this video.
Báwọn èèyàn sùn temple.
You saw all this video. Then when you look at the book of Acts of the Apostle 6, wọ́n ní, why don't we look for a righteous person? Nínú ìjọ yìí àti lọ kóòtù káàkiri káàkiri o. Àwọn kan ti ya wèrè, àwọn kan ti kú lọ, àwọn ti kú ṣe everything. Àwọn tó kàn wọ́n mẹ́kàn jẹ́ aláìbìkítà èèyàn. They are money lover. They believe they are pulling crowd. What about heaven? Téèyàn bá jálàfin ní Nàìjíríà, kò lè jálàfin lọ́run o. Téèyàn bá jọmọ Ọ̀ṣọ́fà níbí, kò lè jọmọ Ọ̀ṣọ́fà lọ́run o. Ṣùgbọ́n ní tó bá débi tó ń gbé parọ́, tó bá débẹ̀, ẹ̀rù rẹpẹtẹ ní ibi wọ́n gbé sọ̀rọ̀ Olúwa ò ṣàṣà ènìyàn ló máa dúró gbọ́. Ó ní àráyé yí wá yín padà wẹ̀, jẹ́ ká gbọ́tọ̀ Ọlọ́run. So with this, wọ́n bẹ̀rẹ̀ sí fi agídí ṣèjọba lọ. Mo bí iná kì í ṣe wòlíì, mo bí iná òṣìṣẹ́ fún Sẹ̀lẹ̀, mo bí iná yìí ò múyàn lákì jù rí. Ṣó ti yẹ? Then gbogbo ẹkùn dá gbogbo ẹ̀rú mọ́ wa lórí. Then àwọn Ògúnrẹ̀mí, bàbá Banjọ, then bàbá Ọ̀ṣìn, gbogbo àwọn àgbà wọ̀nyí, wọ́n dàbí ọgbọ́n. Ṣé bọ́ṣọ tèmi bàdà náà ṣe irú ẹ̀ tó lọ́run rẹ́ni tó gbé calabash kan tó ní wọ́n ní kán lọ́ọ́ lé lẹ́yìn òkú Ọ̀ṣọ́fà, pé tó bá wáyà wọn máa wá jòkó àti yan pásítọ̀ Ọ̀ṣọ́fà. Bá dada gbogbo ẹ̀rú wọn lọ tá ẹ lọ fi sí tó lọ bẹ̀ sí sunkún tó lọ kú sí London. Then gbà tó jẹ́ àjọṣe tó débẹ̀, nígbà tó àjọṣe tó débẹ̀, kò tó 48 hours, all the soils parish in the whole Nigeria, Lagos. Wọ́n fi àwọn ìgùn síbẹ̀. Àbí kò yẹ? Inú ẹ̀ náà láti torí àwọn bàbá má forí kan gbogbo àwọn wọ̀nyí. They are just doing all this thing by force. Nǹkan Ọlọ́run kẹ̀rẹ́ kò bá gbára wọ́n ṣépè fún yàn fún nǹkan Ọlọ́run. Only if this undertaking is of man, before many days it what? It will collapse. But dídé Olúwa ò kì í ṣe pé afẹ́ sílẹ̀kùn wọ other side yìí. Gbogbo agídí tó ń ṣe lọ yìí sàn kan sì máa jìyà ẹ̀, wọ́n sì máa jìyà ẹ̀. A kàn dúró sójú kan for this several 21 years. Ó fẹ́ pé 21 years sísìn láti wà lójú kan. Kóòtù ti give verdict pé kọ́mọ Ọ̀ṣọ́fà yìí organize the constitution, yàtọ̀ sí paper towel tá a mú káàkiri, so that kí everybody lè move on. I need the university, I need the mechanized farming, I need the transport system. Àwa la ń lo màálù jù. Then ká clear 50 acres ní Mẹ̀kọ, ká fi ṣe ranch, ká kó màálù wọlé láti Kútọ́nù, ká bọ́n ronú lọ bẹ́ẹ̀. Tó bá wọlú tọ́ṣọ yẹn sìn, ó ti fọ́bìnrin márùn kọjá. Àbúrò ló dẹ̀ jẹ́, ọmọ ló jẹ́ fún wa ń bí yìí o. Then wọ́n gbé pa, ó di Mẹ̀kọ, ó di Ìkẹtù. We don't do all these things. It's not done anywhere. Báńkì pàápàá wọn ò lè fàfọ́jú lead yẹ. Leviticus 19, 19, 20 and 21, ó ti sọ nípa disability that must not enter the altar. Talk less of ká máa wọ́wọ́ yàn wọnú altar. Kò possible now. It's not done. Tó bá wọnú church, church máa tutù róróró bẹ́ẹ̀ ni pé nothing happen. Ẹ ṣáà lọ ń àmàmúlọ́ lóyìnbó ọdún 3, ọdún 2, ẹ tó lọ bẹ̀, ẹ lọ fàmì róró dá. Tó bá dé lóyìnbó ń sìn. I told them in Chicago of recent, nígbà tí wọ́n wá sí October àti October, September, pé gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ fipá gboyè, kẹ́ máa wọ wọn tó máa ṣẹlẹ̀ o. Then ẹ máa sin àwọn ọmọ ọjọ́ eight.
Then àwọn àgbààgbà mẹ́rin, inú ẹ̀ ni bàbá Paul Ọláníyàn kú sí, inú ẹ̀ ni orí èrè ẹ̀dọ́ tó kú sí, then irú ẹ̀ ni wọ́n ṣàpọ̀, then àti Adéyẹfà in Washington DC. But why are we doing all these things? Wọ́n ní wọ́n ń fata kan ojú oníwọ̀n tó ti jẹ́ ata Abẹ́òkúta kò ní tàyàn lójú. Ata is ata.
Ìbàjẹ́ ti mọ́là.
Why do we wanted to steer daring God? I'm not claiming for pastor. I'm not claiming, I'm not bringing anybody down. But what I believe, I believe in the truth and nothing but the truth. If the right person is there tomorrow, I can go and stay 2 weeks in Mecca now. Yes. Tí n bá tiẹ̀ kú síbẹ̀, mi ò bá àwọn aláìléṣo òkùnkùn kẹgbẹ́ pọ̀. Everybody should come to Ketu. What are they coming to do in Ketu? Wo eléyìí tó ń ṣe láàsì ń sìn. Ẹ fún àwọn èèyàn ní ẹ̀rọ láta, ẹ̀rọ kínní, ẹ̀rọ gbogbo ẹ̀. Àwọn olùṣọ́ àgùntàn tó ti bá bàbá wọn bẹ̀rẹ̀, tán ti kú. Àwọn ìyàwó wọn tó bá gbọ́ iye tó olùṣọ́ àgùntàn, wọ́n fi ń sin olùṣọ́ àgùntàn. It's a rubbish money. Tó o bá láya kó lọ́mọ kó lọ́wọ́ ẹ, you will just mess yourself. No scholarship scheme, no best student award, no best shepherd award tó lè wú àwọn èèyàn lórí. Then béèrè pé èló ni wọ́n san fáwọn olùṣọ́ àgùntàn nísẹ̀lẹ̀. They don't pay money. Ṣebí wọ́n fúnra ẹ̀ ló parọ́ lọ bá Ọ̀ṣọ́fà? Olúwa pè é, ok, tolúwa bá pè é, kí ló ní kó wá ṣe? Torí àmọ́ sójà. Because when you look at the book of Acts of the Apostle 19, start from verse 16 down, only Paul will know, John will know, then Elijah will know. Then who are you? That's the problem. But we are not living on grace. Nothing is moving. Gbogbo àwọn torí tó rán fọkàn àwọn ẹni London everywhere, wọ́n kàn rán ni o. Wọ́n gbé pẹ̀lú gàrí lọ sí ìlú òyìnbó ni. Wọn ò lámì òróró ẹ̀, wọ́n rí fọ́kù. They don't see any vision. Ah, mo débì kan ní Georgia àti state kan ní America. Gbogbo àwọn tó wà ní church ẹ̀, Michael ló ń sọ gbogbo mọ́ náà. Ah, ṣé ibi ni Michael ń gbé ni? Then later gbàtà máa wo gbogbo ẹ̀, wrong name ló fún àwọn ọmọ wọ̀nyẹn. Ṣé wọ́n ṣe kó mọ kan ní 4 days to bí after ìkórè wa ń bí week ìkórè láti 29 years, a máa bímọ ṣá. Yes, ìṣẹ́dá ká ṣe wọ́n pẹ́ nìkan ní àrálẹ́po chief, ọmọ Abẹ́òkúta ni, ọmọ ó ní football club. Nígbà tí ìyàwó ẹ̀ máa bímọ ń bí, ọjọ́ ìkórè la kó mọ láti ìgbà tá a ti bẹ̀rẹ̀, to let us know that we are in the right place and we are seeing the sign. You get the point? So gbogbo nǹkan tó ń dàpọ̀ wọ̀nyí kò tó yẹn. Ṣé mo tó bá gbẹ̀dẹ̀ nǹkan tó máa sọ pé ṣé o mọ èjì mi kí la bá débẹ̀? Bọ̀dá mi, let me go and shoot the penalty. Bọ́mbà tó ti gbá penalty ẹ̀ ní training kò difficult. You just go there. You are using the two legs, you can't miss penalty. But nísìnyí, ká wá gbé afọ́jú sí goal post, ká gbé Taribo, ká gbé all the best striker in the whole world, the best team, àgbẹ̀ kò sẹ́ni tó lè dán Man City. But ẹ má worry, goalkeeper tó já fọ́jú yìí, a máa defend yẹ. Ẹ sáà lè defend yẹ fáwọn tó ní shot láti far distance. We shoot above what we can head. Ó máa jẹrin wálẹ̀ kó rí. A lè máa fún wọn lówó. We can give royalty to them. Yes, their father brought the church. The Lord sent the church through their father. No problem, no problem. Àwọn kan nìkan ni bàbá wọn gbé church náà, but if they said they want to die, they let them do it. But I can't be fooled. I can die tomorrow. On a plain note, kò sẹ́ni tó pa mí, kò sẹ́ni tó bá ló yá kí n wá kí ẹ ń lé wọn pa, kí n wá kí ẹ ń lé ẹ̀kẹ́. Kí ló ń ṣe? Ìgbà tí mo ṣe ń ta mọ́tò tí mo ṣe, tí mo bá fẹ́ kíyàn lé ẹ̀, mo máa ra adìyẹ sí boot, mo máa ra aṣọ sí boot, mo máa ra everything tí máa kó dání bọ̀. Mi ò ń jẹun ta, mi ò ń jẹun lé èèyàn. Mo lè débẹ̀ kan ní kan lọ ra garden egg wá, bọ̀ máa kó kan lẹ̀ fún yín. Yes, èmi máa tún ṣe yín lálejò.
Lálejò.
So Imeko is not a taboo, but when the right people are there, we will do it together. But now, ó ti ọdọ gbọ́ nǹkan tí mo náà need. I need the school. I need the orphanage.
Ara àwọn nǹkan tó lè mú kí ìdàgbàsókè.
Ẹnu ọjọ́ 3 ìtẹnu kù wọ́n. That was the time tí wọ́n lọ kówó fógun state ní time COVID.
Àwọn olùṣọ́ àgùntàn ti jáde kúrò nínú ilé, wọ́n ti lọ ń gọ̀kadà. Ẹ̀dẹ̀ lẹ́ ń kówó fún governor l'Ógùn State ní time COVID. Ṣé àjẹ yóò tó tó yẹn? Níbo lẹ ti rówó yẹn? Kí lẹ fi ń ṣe? Bóyá wọ́n máa ṣọ̀nà lọ sí Mẹ́kọ. Is that how to do it? Àwa náà lè ra D8 fúnra wa náà. A lè pe construction company wa kó wa ṣe é. We about two, Ọlọ́run bùkún Sẹ̀lẹ̀ o. Àwọn people yìí ló kàn ṣe mákùmákù. Kò sí church tó lówó tó Sẹ̀lẹ̀. A kàn kóra wa jọ sójú kan ní ajú Redeem lọ. A ti bẹ̀rẹ̀ tipẹ́ náà láti 1947. That is it. But àìnú wa tí ò kò yìí.
Ó pín yẹlẹyẹlẹ.
Kò dẹ̀ ní yẹn ní ìtorí èṣù ló ń dà wọ́n láàmú. Àfẹ́jọ̀gá, àfẹ́jọ̀gá, àfẹ́jọ̀gá. Kí ló bá lọ́rùn lẹ́ẹ̀kan? Níkà mi àti T-shirt. Tó bá lóun wá sùtánà.
Polo.
Ẹ̀sà, that's all.
Polo.
Then mọ́tò tó ń ṣe dálẹ̀, mọ́tò wo kí ló bá is progress. Then bẹ̀rẹ̀ lọ́wọ́ àwọn ọmọ ìjọ wọ̀nyí, nobody force money. Èmi mo ní vision. I'm the visioner. Then I must lead them right and well. Then báwo ló ṣe fẹ́ dé mọ́tò park kan ní mọ́tò ti kún lábẹ́òkúta? Níbo náà tí mo mọ̀ lọ́la fẹ́ wá lábẹ́òkúta kan wá lọ mẹ́nìkan wá kó máa mú gírí wọn lójú yọ lẹ́nu bọ̀ kó má worry, àwàyìn dábẹ́òkúta, àwàyìn dẹ́kọ̀, ẹ má worry, ẹ jòkó jẹ́jẹ́. Ẹ má ó máa wá dẹ́ndẹ́ mọ́tò pé bí ó ṣe ríran kò sí bí ó lè wá mọ́tò dé. Kí lè máa ṣe? Ó ní dúró gbé báàgì ẹ, ó máa fọwọ́ fọ́ gíláàsì bọ́ọ̀lẹ̀ ni. That's it.
Àmọ́ ṣá.
Mi ò fàbùkù ara bùbọ̀ tó mọ̀.
A ti rí wòlíì tí ó jẹ́ orí ìjọ tí ó sì nípèníjà ojú, tó sì jẹ́ aríran dáadáa kódà nílẹ̀ Ìbàdàn, nípínlẹ̀ Ọ̀yọ́.
Yeah, but a ti tóbi ju irú eléyìí tá à ń ṣe yìí. Ha, ó ní ìjọ mímọ́ láti òkè wá, ìjọ bí wọ́n ti ń sọ vision. So ìpèníjà ọ̀ma ní ìpèníjà, àwa ti ní àsọtẹ́lẹ̀ tí bàbá tó ní ìjọ tó fi rán tó ti sọ.
Sọ.
Kò jọ eléyìí tí wọ́n sọ yẹn. Kì í ṣe kíní, kì í ṣe kejì, kì í ṣe kẹta. Lọ Google ẹ̀. Ó ní kì í ṣe fún ẹbí òun.
A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, bàbá Marcus Tibetan, Tibi
Tibetan.
Tibetan, Tibi òtán. Mo fẹ́ pè jálẹ̀ ní Tibi òtán.
Thank you, sir.
Ó dórí kókó ìbéèrè míì tí mo fẹ́ béèrè.
Yes, sir. Yes, sir.
Nígbà tá a ṣàkíyèsí àwọn tí wọ́n ń pè ní àwọn tó máa ń ṣe statistics, àwọn tí wọ́n máa ń ṣe òǹkà, àkọsílẹ̀ òǹkà, wọ́n ṣàkíyèsí pé tá a bá tó àwọn orílẹ̀-èdè lágbàáyé tí wọ́n ti ń gbàdúrà jùlọ, Nàìjíríà ní number 2, nígbà tí Afghanistan jẹ́ wà ní ipò kínní.
Àwọn ìlú tí yà ń jẹ nìwọ̀n yẹn. Ó ti jẹ wá kọjá irun abẹ́ wa. Afghanistan kún Nàìjíríà, the second largest bitumen deposit is in Ondo State, in Ikale local government.
Bẹ́ẹ̀ ni.
Then the deposit of cement in Ogun State. Oh my God. The deposit of sand in Igbokoda can produce glass for 1,000 years. Then rubber, which Anthony Enahoro and the rest people, tí wọ́n fi win Dunlop and Michelin down to Nigeria, where are they? Then if you said, mo ti sọ fún ẹlẹ́kọ̀ọ̀kan tó gbẹ́ gbé wa padà ní, church is not the answer. Ṣé òun kọ́ Ọlọ́run kọ́ ló dá prayer? The formation of everything is there. Genesis 1, Genesis 2 and 3. Ṣé o rí ibi tó lúwa Ọlọ́run ọ̀gá ògo dá àdúrà? Ó ti rí?
Kò sí ní tó jọ.
Èṣù ló fi ṣe delay tactics. God believe in action. Eléyìí tó tún wá quote fún wa pé ẹ Matthew 7:7, he said ask.
Wọ́n ní sábà Béèrè, a ó sì fi fún.
Order nìyẹn. Then when you look at the book of 1 Samuel, 1 King 18, from verse 10, oníṣẹ́ ẹ ti pe Ọlọ́run yín tó sórí ẹbọ yìí? Elijah ló bí wọ́n, wọn náà ti pè é. Ok, tẹ bá ṣe tán, kẹjẹ kí n mọ̀. Then nígbà tó dẹ̀ yá, ó dẹ̀ kọjú sókè. Ó ní kí Olúwa ṣe kí ni? Kó rán iná sọ̀kalẹ̀. Ó pàṣẹ. Iná dẹ̀ ó dẹ̀ dáhùn. Iná fi mú God of Elijah send down power. God of Elijah send down power. Òun náà ni. Lẹ́gbà tó tún yá ni wọ́n ń bàlú jẹ́. Ó ní kójò má rọ̀ fọ́dún 3 tóṣù 6. Ó pàṣẹ. Ìyẹn ó ṣàdúrà nǹkan tó wà lọ́kàn ẹ̀. The biggest business tọ́lọ̀ fún ara ẹ̀dá ẹ̀lẹ̀ is farmland. Go and till the land.
Nínú ilẹ̀ ní gold wa, nínú ilẹ̀ ní kerosene wa, nínú ilẹ̀ ní epo wa. Yes, but a fẹ́ fọwọ́ ṣe rárá. Mo ti kọrin yẹn kọjá lẹ́ẹ̀kan, iṣẹ́ àgbẹ̀ níṣẹ́ ilẹ̀ wa. Ṣé bó rí? We made it in those days through Awolowo. Cocoa, everything, rubber, ẹtí, every gbogbo èèyàn ṣáà ń wa train wa wá kó. Ṣùgbọ́n gbà tó wá di 1981, 82, 83, wọ́n bẹ̀rẹ̀ sí hit currency yẹn, wọ́n bẹ̀rẹ̀ sí hit currency yẹn, wọ́n disvalue ẹ̀ títí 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 títí. Àwọn kan fi gba title, wọ́n fi join World Bank, wọ́n fi join gbogbo ẹ̀ in the detriment of Nigeria today. Àwọn tí ò ríran ló kọ́ ṣáájú wa, àfọ́jú. If Gowon can said Nigeria have excess money, not excess crude, excess money, only be giving them Odoji Award. Tó yẹ ká máa fi kọ́lé sí ìgbòríko káàkiri káàkiri. Àwọn bẹ̀rẹ̀ sí ṣe ra wa níkà. Then gbàdá àwọn British máa tún wá, wọ́n wá sọ fáwọn Haúsá pé ẹ wò wọ́n o, Ìgbò gbọ́n o, Yorùbá gbọ́n o, ẹgbẹ́ bọn kẹfì máa fi tẹ̀lé wọn, ẹgbẹ́ bọn ẹ máa fi tẹ̀lé wọn. Wọ́n rú the other one tó yọ̀ ọ̀dẹ̀ ní Adékúnlé Fájuyì. Ó nígbà tí ọ̀rẹ́ òun ti wá kí òun, ẹ lè pa sílé òun bí pé that shows how humble and honest our tribe is. Dẹ́gbà tí wọ́n dẹ̀ máa pa Haúsá yẹn dànù, ìyàwó ẹ̀ wà ní oyún, wọ́n tún fún ní sìgá mu, ìyá Ìbò. Ó dẹ̀ wá ṣépè pé láyé ayé kan lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, wọn ò ní ṣara wọn jọ sójú kan. Ibi tó bá pín fún yín tó ń jẹ́ tí ẹ̀ ní jòkó síbẹ̀, ìlú onílùú lẹ́ máa ṣe kíni, lẹ́ máa sọ dín ńlá lọ. Kí làwọn Ìbò ń ṣe lé?
Wọ́n ti gba Èkó tán.
Dẹ́nà èpè tí wọ́n lè gbé kó.
Wọ́n ti gbilẹ̀ rẹpẹtẹ káàkiri
ẹ bọ́mọ̀ tí ẹ gbà àti bí wọ́n máa kú. Ṣé wọ́n ti gbalẹ̀ ní ogun 69, gbogbo ẹ̀gbọ́n tó jáde ogun abẹ́lé tajà tẹ́lẹ̀, ṣèbí wọ́n sá fún gbogbo ẹlẹ́ lọ. Iye ó léwọ̀n náà fẹ́ kọ́ sí bí ìka ní Ìgbò 10 ló kọ́lé síbẹ̀, Haúsá mẹ́ta ló kọ́lé síbẹ̀. Wọ́n ní United States of Igbo. Kò possible now. Pátápátá òfin kan lè wá lọ́la kan ní gbogbo ẹ̀wọ̀n lease ẹ̀ ní for 50 years. Ẹ̀ kí ló fẹ́ ṣe sí? Láìpẹ́, gẹ́gẹ́ bí prediction tó wà ń bẹ̀ ń sìn, wọ́n ti ní kí Tinubu mọ́ kúrò lẹ́kọ̀ọ́. Ẹ̀mí ti sọ bẹ́ẹ̀. Leave Lagos to the Lagosians, let them handle their things the way they want to do it. Yes, the Lord has helped you, you have made your way. Then face the top.
Ó ti dàárẹ̀.
Lọ dúró, lọ mú bìbí. Àdẹ̀dúpẹ́ Olúwa fi yé pé ọgbọ́n tán ta tán fi gba Èkó mọ́ lọ́wọ́. Ṣèbí wọ́n kó gbogbo voting card wá síbẹ̀ ni, táwọn yẹn dẹ̀ wọ́n lọ sí ọ̀sán wá lóru tó wá dìbò fún. So ó yẹ kó ti mọ̀ pé láì sẹ́kọ̀ọ́ náà, Olúwa fàjùlọ hàn Tinubu ni láì sẹ́kọ̀ọ́ tó wọlé, torí Olúwa ti predict láti 2015 pé òun ló máa padà wá. Ṣèbí ó rántí pé Bákàrè sọ pé òun ló máa kọ́, òun ní number 16 president. It's a lie. It's a mere fallacy.
Bẹ́ẹ̀ni, pásítọ̀ sọ bẹ́ẹ̀.
So bó ṣe rí ni. So that is it.
Ẹ ṣeun púpọ̀ fún àsìkò yín eléyìí tí a gbà díẹ̀ yìí láti fi báwọn èèyàn wa sọ̀rọ̀ níkànnì Yorùbá Gidi TV, torí ọ̀pọ̀ àwọn olólùfẹ́ wa náà ni wọ́n ti ń retí yín níkànnì wa látìgbà pípẹ́ wípé ah, bàbá yìí, kí wọ́n á gbé wọn wá sórí ètò. A dúpẹ́ fún àǹfààní eléyìí tí ẹ fún wa.
No, ilé tẹ bèrè ń sìn, mi ò bá sẹlẹ̀ kankan jà o, but I will tell them the truth títí dọ̀la. Ah, mo lè ralẹ̀ sí Mẹ̀kọ́, ọba Mẹ̀kọ́, ọ̀rẹ́ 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 tèmi ni. Ọba kan ní Èkó yìí, ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wọ́n. Mo mọ̀ náà, he knows me. Níbo Ìjọba Orílẹ̀, the whole village in Ogun State. I'm so close to Oshoba. Before he became a governor, we all taught the whole campaign, the whole thing. I've been with the people of Ogun State since 1978. Àwọn Ṣùbùmí, àwọn Ṣọ̀tẹ̀, Orílọ́níṣe, Saniluba, the Shagamites, the bàbá táwọn ọmọ ẹ ní cable yẹn tó ń ṣe SK Ọ̀nàfọwọ́kàn, I know all of them. But ó lè nǹkan tiẹ̀ ò ní ìdààmú tèmi. Mi ò mọ bó ṣe rí. Let me wave you from afar. Torí adìyẹ tèmi, ejò tèmi ò kì í jẹ àgbàdo. Ejò tèmi náà ò kété gbé mi. Torí tẹ́jọ́ bá lòun ò kì í jẹ àgbàdo, bọ̀ tó bá gbókété mi, àgbàdo ti dénú ẹ̀.
Ọ̀ka yìí sì ìjọka.
Láíláí.
Tó jọka lọ́ka jẹ yẹn.
That's right, sir.
Èyí tá a fi káàdì ẹ̀ ńlẹ̀ ní ìbéèrè yìí tó ní nǹkan ṣe pẹ̀lú ẹ̀sìn Kristẹni àti àṣà Yorùbá. Bàbá sì ń sọ̀rọ̀ nípa àṣà, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣe, ó ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bí ọmọ ti yẹ kọ́ mo ṣe sí òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Bàbá wa ní àwò, ṣé kò dàbí pé ẹ̀sìn Kristẹni ń compete tàbí ń forí gbárí pẹ̀lú àṣà Yorùbá, pé kíkan ó lè tẹ̀ fún kan? Mi ò wá mọ ojú ìwòye yín kákọ́kọ́ tí bẹ́ẹ̀ ń bẹ̀rẹ̀. Ó pọ̀, ó pọ̀ rẹpẹtẹ bẹ́ẹ̀.
Thank you, sir. Question tó béèrè yìí.
Pé ṣáṣá ò máa forí gbárí pẹ̀lú ẹ̀sìn Christianity.
No, àfẹn tó kàn fẹ́ confuse ara ẹ̀. Ó ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀. Ayé àti àwọn àtàtẹ̀dó sínú rẹ̀. Nítorí pé ó ti gbé kalẹ̀ síbi tó pín sí. Then tó bá wo nínú Bíbélì, Revelation, no, jẹ́ ká bẹ̀rẹ̀ pẹ̀lú Genesis 20, Exodus 20. Ó ní bọ̀wọ̀ fún bàbá àti ìyá rẹ kí ọjọ́ orí ẹ̀ kó bá ṣe Kó bá lè pẹ́ lórí ilẹ̀.
ìkíní.
Then nígbà tí ó jẹ́ pé Ọlọ́run ló dá church, then anybody bá kúnlẹ̀ síbi kankan, ó lè rí gẹ́gẹ́ bí bẹ́ẹ̀ nìyẹn bá jù lọ lọ́jọ́ orí. Ìkúnlẹ̀ yẹn náà hold water. Ẹ̀ tó dúró síwájú ẹ̀ náà èèyàn ni, torí automatically tí ọba bá jẹ ọba á lọ sí church lọ ṣọpẹ́.
Bẹ́ẹ̀ni, mo ti rọ́bà tó tiẹ̀ yìí ńlẹ̀.
Yes, á lọ sí church lọ dúpẹ́. But kí pastor wá dìde wọ́n bá lọ sáàfin, ìkọjá àyè, ìkọjá àyè ni sá. Because when you look at the book of Jude 1:1 to 5, ó ní àwọn áńgẹ́lì tí ò dúró sípò ọlá ńlá wọn, àwọn náà wọ́n fi sínú ọ̀gbun lẹ̀ tí wọ́n pàdé Jésù nígbà tí Jésù wà nù lẹ̀ tó kú, tí Jésù kọ́ lọ gba àṣẹ tó lọ mú wọn kúrò ńbẹ̀. Ó ní ẹ gbé orí yín sókè ẹ̀yin ọ̀nà ọ̀nà, kí a sì gbé yín sókè ẹ̀yin ilẹ̀kùn ayérayé, kí ọba ògo Jèhófà kó wọnú ilé yìí wá. Wọ́n wá ń bèrè lọ́wọ́ àwọn òkú àwọn tó ń fi síbẹ̀ pa ní ṣe ẹ̀mọ́ máa yẹ ọlọ́gàá wà nìyẹn, àṣìṣe ni. You get what I'm saying? Psalm 105 verse 12 and 13. He warned the prophet strictly that do only nítorí pé kí ni wọ́n ní iye. Ó ló bá ọba wí gidigidi nítorí wọn. Ìyẹn fáwa wòlíì ni o. Torí àwọn pásítọ̀ yàtọ̀ sí wòlíì, ọ̀daràn kìíní wọn o, kò ṣeé kó pọ̀. Ephesians 4, Ephesians 5. Then Amos 3 yẹn sọ fún wa. Ìdídá wòlíì yàtọ̀ sí general overseer o. Torí bí wòlíì jagunjagun ni wòlíì. Jagunjagun ni wòlíì o. Torí bí tí wòlíì bá kọ́ńkà tí ó gbà fọ́lọ́hun ló máa lọ pé wọ́n mẹ́nìkan ṣe pásítọ̀ síbẹ̀. Ẹnìyàn á máa ṣe kí ni? Á máa ṣàbójútó bẹ̀. Ó lè jẹ́ ìjọ mẹ́rin márùn-ún tó bẹ̀rẹ̀ sí í fẹ̀. But wòlíì, hardly ni wòlíì lè kó church jọ. Because erélé ìṣẹ̀lọ́ báyàwó oníyàwó sùn, ó sọ. Then orílẹ̀ ìkẹrẹ ó ṣẹlọ gbógun wá láti ìlú ẹ̀, oògùn tó lè pààyàn lára, ó sọ. Ẹjọ́ sá, àwọn tó ń tàṣírí ẹ̀wọ̀n ìbáwọn ló ṣe máa rí?
Wọ́n á dọ̀tá ẹ̀ o.
Ni wọ́n máa lọ́lé.
Bẹ́ẹ̀ni.
So ìyàtọ̀ tó wà láàrin wòlíì àti gbogbo wọn tí mo sọ wọ̀nyí ń sìn, àwọn èèyàn míì tó bá bí wọn, tó bá gbé agbárí ni mo fẹ́ fi dá ẹ lóhùn látàárọ̀, kò ní ní quotation. Gbogbo ṣé ń bí mi ni mo ń kó ti Bíbélì yẹn sí. Then tó bá wo Bíbélì yẹn sí, mo ti kà tó more than 60 times. Kò sọ̀rọ̀ tí mo ní yàtọ̀ sí Bíbélì. So kò collide. When you look at the book of 1 Samuel, 1 Samuel 10, 1 Samuel 11, only is Saul amongst the prophets? Why is he prophesying?
Ǹjẹ́ Sọ́ọ̀lù ń bẹ láàrin àwọn wòlíì bí? Èyí ti rí tí ń sàsọtẹ́lẹ̀.
Ó nígbà tí ẹ ń ṣe tẹ́ ń pe háyà nínú ẹja lé mi lára, omi ò ṣe wòlíì o. Ṣé o ti rí bẹ́ẹ̀ yẹn? Then tó wá wò kejì. When you look at the book of 1 Samuel 15, 16 and 17. Ìyẹn sọ nínú ìwé 1 Samuel 17:23. Ó ní Dáfídì, ọjọ́ tí wọ́n ti ní ó pa ẹgbẹgbẹ̀ wá, tí bàbá mi pa ẹgbẹgbẹ̀rún yẹn ni mo ti mọ̀ pé ó máa jọba. Ó ní ṣùgbọ́n tí ìwọ bá jọba, èmi fúnra mi á ṣe kí ni? Igbákejì rẹ. Kò dẹ̀ mọ̀ pé ikú bàbá òun lòun máa bá kú.
Òun sì lọ́mọ ọba.
Bẹ́ẹ̀ ni, ó ní má fòyà, ó sì máa jọba.
Pé kí ọ̀rẹ́ òun wá jọba, kó igbákejì ọba.
Ó máa jọba But òun máa ṣe gbákejì ẹ̀. Ó rò pé àìgbọràn bàbá òun máa mú bàbá òun nìkan lọ, kò mọ̀ pé ojú ogun kan náà máa jọ kú sí. Ṣé ti yẹ? So when you look at all these things, then come to your question. He said in the book of First King 18, 41, 42, 43 says, ó ní ọba, ìyẹn wòlíì Elijah, ó ní mo ti ń lọ lé. Ah, ó ní ó ti yá ẹni tó máa lọ ní mo ti ń lọ. Ó ní torí pé òjò máa rọ̀ lénìí. Àbí? Then when you look at it in the book of James 3, James 3, no, James 5, 16, 17, 18, ó sọ pé ó ní ènìyàn bí àwa ni Elijah ń ṣe. Ó ní ó pa àṣẹ kójò má rọ̀ fọdún 3 àtoṣù 6, olódẹ̀ rí bẹ́ẹ̀. So that is the reason, my brother. Prophet is greater than every institution in the whole world.
Pé wòlíì gan ju ọba lọ.
Ó ju general overseer lọ. Láàrin Adébóyè àtàwọn tó dájọ́ sílẹ̀ wọ̀nyí, even bàbá Ọ̀ṣọ́fà kì í ṣe wòlíì. Olúwa kàn rí gẹ́gẹ́ bí ẹni tóun fẹ́ lò ló mí sí. But we keep that for another day. So automatically, kò yẹ kí ọba àti general overseer àbí other rank la lè pè wọ́n, ọba àdùbúlẹ̀ fúnra wọn àbọ̀n dọ̀bálẹ̀ sórí ara wọn, they are free. So but kì í ṣe irú àwa àlékún wọ́n máa wá àṣìbí àwọn èmi náà fi hàn bọ́ba máa kú, then àtàwọn tó máa tún kú lọ́yọ̀ọ́, àtàwọn afọbajẹ tó máa tún kú. Ṣé mo ṣe wàásù kọjá sí pé tí Mákindé bá confuse, kó mórúkọ àwọn tó bá ní lọ́kàn wá kí n fi ọba Ọ̀yọ́ hàn. Kó lè ṣebí wòlíì ló ní, ṣebí wòlíì ló yan ti Samuel, 1 Samuel 16 from 6 to 13. Ó ní gbogbo àwọn ọmọ yìí tó wọṣọ gẹ̀rẹ̀jẹ̀gẹ̀rẹ̀jẹ̀ wọ̀nyí, àwọn ọ̀lẹ òṣì ayé àtọ̀run. Ó ní ṣé gbogbo wọn rèé? Kò jẹ́ kí tètè parí jẹ́mi kí n máa lọ. Ó ní tó bá jẹ́ pé gbogbo wọn rèé, olótìtọ́. Ó ní no, kẹyọ kan wà ní òkè àní jòkó, àní ṣe iṣẹ́ míì Ta ló lọ pẹ̀lú oko?
títí yóò fi dé.
Ta ló fóònù ẹ̀? Èmi náà ni. So bó ṣe rí nìyẹn, bó ṣe rí nìyẹn.
Ẹ ṣeun púpọ̀ gan ni. Ìdáhùn yìí ti kó gbogbo ẹ̀ já, torí lára àwọn ìbéèrè tí mo ti fẹ́ béèrè náà tún ni wípé ká sọ̀rọ̀ nípa ewé àti egbò lílò gẹ́gẹ́ bí Kristẹni, nítorí pé bá o bá jáwé jágbá tó jáwé jogbo tí wọ́n rí àwọn nǹkan kan lọ́wọ́ ẹ̀ gẹ́gẹ́ bí Kristẹni, ọmọ èṣù ni ọ́.
Wọ́n rí èṣù rí ni, aṣọ olèṣù máa ń wọ̀.
Lọ́dọ̀ àwọn kan, bó ti rí nù.
Tó bá gba rẹ́ ní ìka, tó bá wo Exodus, Ezekiel 47 verse 12, Genesis 1 verse 29, then Psalm 104 verse 14, Revelation 22:2, ó ló dá igi kan, ó dá ewé àti egbò, ó dá igi kan sáàárín ìloro náà fún ìmúláradá àwa ọmọ ènìyàn. Àbí kò yé yín sí?
Bẹ́ẹ̀ni.
Okay. Then ó tún sọ fún wa ní Exodus 12 verse 22 to 25, then Judges 9 verse 8 to 10, Jeremiah 8:22, Matthew 9 verse 12, then Mark 2:15 to 17, then John 21:20 to 21, then Isaiah 43 verse 19, then Isaiah 37:21 to 23. All is about herb. We can't live without herb. This is cotton. Owu.
Bẹ́ẹ̀ni.
Go to Nigeria Test Time and see the whole thing. I worked there before. Then again, the shoe you put on from the skin.
Bẹ́ẹ̀ni.
Then ilá bó ṣe wà yẹn. Tó bá gé ilá, tó gé ilá, tó gé sí wẹ́wẹ́wẹ́ báyìí, kó yọ èso ẹ̀, kó sá kó gbẹ, kó gbẹ dáadáa.
Then kó wá mú ilá yẹn, kó mú èso yẹn jáde, then kó wá lọ àtàrí nine mọ́, kó lọ kókó náà. Kó mú syringe àbábẹ́rẹ́, Kó fi mark orí ẹ̀ anywhere, kó pé bíi nine anywhere, kì í ṣe pé anywhere, kó tá mark orí ẹ̀, kó fi pa ẹ sà.
Abẹ́rẹ́.
Tá a bá rẹ́ni tó kọlù ẹ tí ò kú, ẹ̀mí ẹ̀ ti ṣòfò.
Àtàrí mẹ́sàn-án.
Àti ilá tó gbẹ̀yìn, ó gbọ́dọ̀ gbẹ o.
Èso ilá máa dúdú báyìí ni tí ó máa dán rótírótí.
Yes sir, yes sir.
Bí mélòó nìyẹn tiẹ̀?
Èso náà ẹ̀yìn o lè mú.
Kí nǹkan ṣáà mú àwọn Mẹ́sàn-án ló náà.
No, nine náà ló máa mú. Nine. Nine, That's all. Then tó bá dẹ̀ tó wá wò ó, tó bá tó wá wò pé òun lọ bí iṣẹ́, òun lọ káàkiri, wọn ò gbà ẹ́ síṣẹ́, then wàá mú efinrin òòjọ́, wàá jalè ní, wàá sè é.
Á lọ pọ̀.
Tó bá ti di lálẹ́ bí 11 o'clock, wàá dà sínú bucket, wàá fọwọ́ méjì buyọ̀ sí, wàá wá fi ṣanra. Ò ní fọṣẹ sí o. Orúkọ tó ń jẹ́ ni mo fẹ́ gbà o. Bí ọ̀gá ṣe ń gbaṣọ lára èèyàn, ó ti tán sáà o. Then béèrè lọ́wọ́ mi, níbo ni mo ti rí kínní? My father is a member of Gospel Faith Mission, GFM.
Gbèsè.
Ojú mi náà dálẹ̀. My father was a member. I was a pastor, Sunday school teacher and everything in Gospel Faith Mission. Then bàbá mọ́mì mi ló mú Pastor Aru, Pastor CAC founder, ló mú lọ sí Ìgòdán Lisa. Balógun lórúkọ ẹnìyẹn. Ṣé ti yẹ Babalọ́lá, bàbá mi, bàbá ìyá mi ló mú lọ sí ìlú wa. Òun ló kọ́ sí ewé efinrin. Efinrin, wọ́n pèrè ewé yẹn márúgbó takété, efinrin, ewúro, ewé òwú, then ewé àjẹkòfòlé, then àwọn ewé yẹn bíi 10, wọ́n fi so oúnjẹ fún wọn. But tó bá sọ sáà ní, but kan lọ bẹ́ẹ̀ kan.
Irú ọbẹ̀ bá àṣejẹ ni wọ́n máa ń pè.
Iná ọbẹ̀ márúgbó òun ló máa ń sè fáwọn aláboyún. Ó máa tún kó ẹ̀jẹ̀ tó dì tóbìnrin yẹn bímọ tán.
Lóńdó náà tí wọ́n ń sè.
Lóńdó nílùú mi.
Ọbẹ̀ gbanúnù.
Bẹ́ẹ̀ ni sà, pẹ̀lú ewé ẹ̀gẹ́.
Ọbẹ̀ gbanúnù.
Then tó bá tún mú ewé ọ̀dùnkún, ewé ọ̀dùnkún tó tún slice ẹ̀, tó slice ẹ̀, tó sè é bíi gbúre ẹ̀ sà, ò lè ní appendix àbí hernia, kò lè kóra jọ.
Pọ̀. Ewé sweet potato.
Yes sir. Then tí immunity ẹ ò bá strong, mo rẹ́ni tó kàn bóbìnrin, tó kàn bóbìnrin ní kó máa fi sóúnjẹ jẹ, kó tó jẹ́ láàrin oṣù 3, kó tó mí tóbìnrin, ọkùnrin ló wà bí. Then àwọn ewé kan tó wà tí mo lè fi hàn ẹ́, tí o bá fún ìyàwó ẹ jẹ ní sisi ní time tó bẹ̀rẹ̀ sí wá sọ́dọ̀ ẹ, tó fi sóúnjẹ fún, tí tó máa fi rí ọ̀run, kò ní bóbìnrin.
Ọkùnrin yóò bí.
Títí dọ̀la.
Àwọn ewé kan tún wà tó jẹ́ pé
But báwo mo ṣe wá mọ̀ ọ́, mo máa ń rórúkọ lára ẹ̀.
Bẹ́ẹ̀ bá rí ewé, Ẹ rò orúkọ lára ẹ̀.
Mo mọ nǹkan tó fi ń ṣe. Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀mí ọ̀run ní ṣàfihàn èyí àbí?
Ẹ sábì èmi mi ò ṣàkùn ojú mi ní ṣọ́ọ̀kì. Nǹkan tí mo rí inú ọmọ náà, màá máa sọ fáwọn ìbá ewé yìí, nǹkan tó máa kọ sí rèé, mo lè rí, máa wọlé lọ. Then ó lè di after some 3 weeks, ẹnìkan kan dání, "Daddy, ẹ̀jẹ̀ òun tọ́, ẹ̀jẹ̀ ń dà òun láàmú." Ah, ẹ̀jẹ̀ ń dà ẹ́ láàmú kẹ? Ó kè jẹ́ ká lọ wá ewé tàníyá, ewé tàníyá àti òrí. Then tó bá ti ṣe báyìí, tó bá ti ṣe báyìí, jù sínú àdín, gbá gbogbo ẹ̀ pọ̀, then kó máa fi jẹ, kó máa fi mugì, á dẹ̀ lọ. Then tó bá wo ìkan tí mo quote fún ẹ yẹn, John 21:22, 22 yẹn, ó ní tá bá ní ká kọ gbogbo nǹkan tí Jésù ṣe, ó ń fi iyẹ̀pẹ̀, ó fi mọ ojú èèyàn, ní kó lọ wẹ̀.
Ojú sì ríran.
Ojú rẹ̀ ríran. Obìnrin yẹn di Jésù mú. Jésù lágbára ti jáde lára òun. That's the book of Mark 5:27, 28. Then these are the things. Then kí ni Jésù fi bókúta sọ̀rọ̀? In the book of John 11:39, 40, 41, ó ní, "Lásàrù, Lásàrù, jáde wá." Àwọn yẹn kan wò káàkiri ló ń sọ ẹni tá ti dì lọ́wọ́, tá ti fi gbogbo aṣọ fún ọ̀gbọ̀ tá ti fi dì í. The man walks out. He walks out. Then when you look at the book of John 6:4 to 10, Jésù oní Olúwa ti mọ ohun tí yóò ṣe. Ephesians 4, Ó ní oríṣiríṣi ẹ̀bùn ló wà fún ìmúgbòòrò orúkọ Ọlọ́run. Mi ò ṣàgbèrè rí o. Mi ò mọ obìnrin yàtọ̀ sọ́kùnrin. Ìyàwó mi ti kúrò mi láti 1999.
Ẹ sì
Ṣàkínú pé mi ò ti ẹ̀rọ ní ṣe mo sọ fún ẹlẹ́kan pé mi ò ń lo pátá.
Ẹ wí bẹ́ẹ̀.
Ìgbà tí ìyàwó mi dé ló ṣe lọ rà á.
Sọ bẹ́ẹ̀.
Mi ò tiẹ̀ mọ̀ bóyá mo ní okó abẹ́rẹ́ sí nígbà tí mi ò ronú náà bí mo ṣe máa jẹ́ èèyàn ni mo ń bá kiri. Èmi ò dẹ̀ lè fowó mi bá ẹ dá. My money is my blood. So ẹni ò bá lè fowó ta ṣe bó ṣe máa fóbìnrin ní nǹkan kó tó mu lọ́lé. Èmi ò ready àti fún nǹkan fẹ́ anybody. No, that's all. Ìyá mi ló dàbí ọgbọ́n tí mo fi má rí o. Fada ni mo fẹ́ gbàtà àwọn Catholic gbé mi mọ́ra, mo rò pé kò sírú wọn. Wọ́n gbà tí mo rí pé fada àti sister wọn meet, then fada tí mo dẹ̀ ń serve fún time yẹn, pistol wà nínú briefcase tí Bible wà. So kí ló fẹ́ ká tó ṣe? So mo yà bá tèmi lọ́lé mi. Èmi tó bá ti rárí ṣáà kankan, mi ò ní sọ fún ẹ o, mi ò ń bàyàn jẹ́ o, mo ti yẹ́yìn padà mọ́ lọ́ntèmi ni. So that's it.
Ẹ ṣeun púpọ̀.
So ewé àti egbò is, there is no crime in it, sir. Even ewé àkókò torí tó fi ń jọba. Ok, kí ló dé tó fi ń gbin igi àkókò síwájú ilé ọba?
Wọ́n sọ bẹ́ẹ̀, wọ́n ló wà significant pé.
Yes, because ewé ọ̀wọ̀ ni. Tó bá gbó ewé àkókò àti ewé àjẹkòfòlé, then kó da Miss Paris sínú ẹ̀ tó ṣe 3 days lọ́ fi wẹ̀. Kò sí gbogbo ọ̀nà ẹ̀ tó di ó máa là. Kò sí gbogbo
Ewé àkókò, ewé àjẹ́ ọ̀bàlẹ̀, Miss Paris, Ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ni sir. Yes, sir. Ẹ sà, kí ló fẹ́ gbà nínú irọ́ pípa? Nígbà tá a bá pariwo kéé ẹ gbàdúrà, but Jésù sọ nínú Psalm Isaiah 59, ó ní etí wọn ò di, ọwọ́ wọn ò kúrú.
Mo tún sọ
Then láti gbà yín, ṣùgbọ́n àìṣedéédéé yín. Isaiah 55 ó tún sọ fún wa láti tẹ̀ ń lọ, ó ní àwọn wọ̀nyí fi ẹnu wọn súnmọ́ mi, bọ́tọ̀ kan wọ́n jìnnà sí mi. Kí ni Jésù sọ fẹ́ nìyẹn? Ó ní ta ló ní ohun bí oúnjẹ? Wọ́n rí ẹja wẹ́wẹ́ méjì àti àkàrà márùn-ún. That's all. Ẹ wo èèyàn fi igi sílẹ̀, ó fi sínú ilẹ̀, ó dẹ̀ di ẹ̀gẹ́. Nígbà tá a máa fà á tu, ó ti di iṣu. Igi ẹ̀gẹ́ ti tún dìde dúró tí a máa tún fi ṣe kíni. Then torí ewé ẹ̀gẹ́ yẹn, ẹ̀gẹ́ pupa, ewé ẹ̀gẹ́ pupa, very medicinal. Oh yeah. Téèyàn bá ní back pain, téèyàn bá ní back pain, tó bá gbó pẹ̀lú ewúro, tó fi mu ògì, tó gbé sọ́wọ́ fridge, tó fi mu ògì, it will go. It will go. Then tó bá dẹ̀ ní àìsàn ojú tó chronic, tọmọ ẹ ò rí wájú ń church níbẹ̀ yẹn, ewé ejìrìn, tó bá gbó, má játa náà o, tèmi kò kàn fún sójú ẹ tó bá fẹ́ lọ sùn lálẹ́. Kó tó Kó tó ṣe lẹ́ẹ̀mẹ́rin, kò sí eye drop tó lágbára tó.
Ewé ejìrìn.
Then tọmọ ẹ bá dẹ̀ ní menstrual pain, it's a thing you can just take Indian hemp.
Igbó.
Yes, wàá squeeze ẹ̀rọ.
Táwọn èèyàn máa ń fa wọn.
Wàá squeeze ẹ̀rọ, wàá dà sínú Miss Paris. Á dẹ̀ máa mú tó bá ti kù 3 days to the period. Ó lè Miss Paris náà ni o, á ti bẹ̀rẹ̀ sí mu ṣíbí mẹ́ta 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 bí syrup. Ẹ sà, kò ní bọ́ menstrual pain yẹn mọ́ tó ń lọ́nu mọ́lẹ̀ yẹn, kò sí kan tó jọ bẹ́ẹ̀. I know a lot. And that's why a lot of people are here. They come and go. Miracle, miracle. Ọmọ kan sì ní mo lè fi hàn ẹ́ lórí fóònù wọn fi síbi kó má bàa pariwo. It's in Rhode Island. Mo send iṣẹ́ kankan sí kíákíá pé tó bá ti parí school ẹ̀kíní school of nursing ẹ̀, kó má fàyè lẹ̀, kó lọ ṣe board, then kó ṣe lè, kó ṣe lè, kó ṣe lè. Mo send ẹ̀. Ó ti pass ní àná. Nǹkan tó ń ṣe ṣe táwọn míì o tó fẹ́ kú sí díẹ̀, that is it. Then ọ̀gẹ̀dẹ̀ yíyọ, ọ̀gẹ̀dẹ̀ tá ń jẹ yẹn, tí o bá ti fẹ́ tọmọ ẹ pé gbogbo exam tó bá ti lọ, nǹkan tó bá kọ́kọ́ lè máa rántí wọ́n tó láti kàwé o, á gé sí size ẹ̀.
Plantain.
But anyone, wàá fi obì, wàá fi lé ojú ẹ̀, wàá tún fi ọkọ̀ atare kan sẹ́gbẹ̀ẹ́, wàá fi ilẹ̀, wàá ṣeré lọ. Tó bá ti wá di 6 lálẹ́, tóòrùn ti ń lọ́lẹ̀, á wá débẹ̀, á wá bùjẹ pẹ̀lú eléyìí tó yọ jáde àbẹ́yọ yìí ẹ̀sùn ẹ̀sà.
Ọ̀gẹ̀dẹ̀, èso ọ̀gẹ̀dẹ̀ yẹn ni àbí igi ọ̀gẹ̀dẹ̀ tán bẹ́?
Á gé ṣubú.
Ok, wọ́n á bẹ́ gidi ọ̀gẹ̀dẹ̀.
Àárín àwa yọ jáde.
Ok. Atari tí wọ́n ti.
Ọkọ̀ ẹyọ kan. Mẹ́ta ló wà nù ẹ̀. Ọkọ̀ ẹ̀kan lẹ́gbẹ̀ẹ́
Yóò kàn fi abala kan sí i.
Bí ò dẹ̀ fi sí, wọ́n sọ ti ti obìnrin sókè, àwa gègé mọ́.
Agéjẹ mọ́.
Bó jẹ́ àgbàlagbà ló fẹ́ ṣe icon, ló fẹ́ ṣe anything, ó gbàgbé ìwé mọ́.
Yóò boost ọpọlọ ẹ̀.
Exactly.
N tí Yorùbá ń pè ní oògùn sọyè.
Exactly, but èèyàn láti tún kàwé náà, á lè máa assimilate.
Yàtọ̀ sí ewé àtegbò, ẹbọ rírú ó wà nù Bíbélì. A wá rí i pé àwọn wòlíì kan àtàwọn ìjọ kan sì ń ṣètò bí ètùtù. Wọn ní, "Ah, ọmọ yìí nílò ètùtù àwọn àgbà o, ó nílò kó bọrí o," àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n àwọn Kìrìsìtẹ́nì náà sì tún dìde pé, "Ah, kò yẹ kí ó máa wáyé bẹ́ẹ̀." Làwọn Kìrìsìtẹ́nì kan sọ pé kò sí tó burú.
Tálà àwọn Kìrìsìtẹ́nì, báwo ni wọ́n pè ní Kìrìsìtẹ́nì?
Àwọn ìjọ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì.
Máa ṣe bí club house ní gbogbo ẹ̀. Club house náà ní àwọn tó mú wá. The original Bible originated from Ethiopia. Then King James made love to his mother. And then ó dẹ̀ sọ pé ó máa difficult fún olówó láti, ó ní ó easy fún ẹṣin láti àgbò láti gbanú okùn abẹ́rẹ́, but ó difficult fún olówó láti wọ ìjọba ọ̀run.
Olówó. Ju fún olówó.
Ẹ mọye King James Bible tó ti kó wọ Nàìjíríà, tó ti ń tà, tó ti tà káàkiri gbogbo àgbáyé. Ṣe bí fọ́tò tó ń gbé káàkiri.
King James Version of Bible.
yẹn Wọ́n tún Bible yẹn kọ́ ni. Martin Luther náà kọ tiẹ̀, Chris Oyakhilome náà kọ tiẹ̀ náà. Ṣebí dídàkọ yìí náà ni, but kò rántí pé you can call the Bible encyclopedia, you can call it the book of life. Even aṣẹ́wó tó mọ̀ pé ọmọ yìí ò ní bàbá, ó sì lè sí Bíbélì yẹn sábẹ́ pillow ọmọ ẹ̀. Ṣé o gbọ́ ti ṣẹ̀, ó tún gbé Bíbélì. But àwa tá a mọ̀ pé a ka àwọn kan bẹ̀, ó dẹ̀ ṣiṣẹ́ bí nínú àwọn Psalms yẹn, tó bá tún wẹni tó kọ Psalm pàápàá, ṣe bá lágbèrè ni. When you look at Second Samuel 11, 12 and 13 and 18, nígbà tí wòlíì yẹn lọ bá Dáfídì, ah, ó ní ṣe kò sí, torí pé ó rẹ̀ wọ́n pé wòlíì ò kí ń lọ lé èèyàn, ó shock. Àwọn ní kò ṣe kò sí, ó ní, "Ah, kó má bàa sí ni o." Ó ní mo kàn wá rí yín ni o, pé because, ah, nǹkan kan ṣẹlẹ̀ nílùú yìí. Ó ní kí ló ṣẹlẹ̀? Ó ní ní ìlú kan, ẹnìkan ní àgùntàn ẹyọ kan, àyà ẹ̀ ló ń sùn sí, ṣùgbọ́n ẹnì kejì wá mú ó wá mú àgùntàn tó pọ̀.
Onílágùntàn púpọ̀ ní tiẹ̀.
Ẹlẹ́yọ kan yẹn, nígbà tá àlejò dé, ẹ̀rọ onípúpọ̀ yẹn fẹ́ yọ kan yẹn ṣàlejò. Ó ní, "Ah!"
Ó fẹ́ yọkan ẹlòmíì tí ò ní méjì.
Bẹ́ẹ̀ ni, ó fi Wọ́n ní tó bá jẹ́ That's Second Samuel 12 verse 10.
Ó fi ṣàlejò. Ó sọ yẹn dá láìní.
So wọ́n ní tó bá jẹ́ ìjọba òun yìí, ó lẹ́nìyàn á dá padà ní ìlọ́po. Then ìyà tó máa fi jẹ́. Then Nathaniel wá kí lorúkọ wòlíì yẹn o?
Wòlíì Samuel àbí?
No. Then Nathaniel Sọ pé ó ní you committed the atrocity.
Wòlíì Nathaniel, okay. Pé ìwọ gan
Ìwọ ló pa Uriah tó gbàyàwó ẹ̀.
Ìwọ gan ló dá ọ̀ràn wọn.
That's right. Ó faṣọ ẹ̀yà, ó ṣe gbogbo ẹ̀, ó jábọ̀, ó jára rẹ̀. Olúwa kan wò ló ókè. Wọ́n tó ti la ẹ̀mí lọ. Àlàáfíà àti idà kò ní tán lé ẹ̀.
Ní tán lé ẹ̀.
So tó bá pé church wa, àdúrà wa, kí ló tí ò yọ? Wo èpè tóbìnrin ti gbà nínú Genesis 3 from 10 to from 15, 16, 17. Ó ní òun fi ilẹ̀ rí. A máa kọlẹ̀ títí títí kágbàdo tó jáde.
Ní àṣẹ wàhálà.
Ṣe àparẹ́.
Kò ṣe parẹ́.
What are you talking? So àwọn yìí wá wá láti kó wa lẹ́rú. They brought three R's: reading, writing and arithmetic. Then after a while, they now brought a church. They call it Roman Catholic Church. Church yìí o, club yìí o, ti Rome ní o, but ẹ máa bọ̀ ẹ̀yìn Ìgbò, àwọn Ìgbò rọ́ọ̀lù wó o, toró pẹ́ kí Yorùbá tó fokó lẹ̀ torí à ń sí lé. Àwọn wọ́n ti kó àwọn Ìgbò lẹ́rú lọ ṣúà. Torí Haúsá ò ti ẹ̀yà sí wọn rárá. Àwọn náà ti kọ́kọ́ lọ torí Ìgbò ló ń rìnrìn ìrìn gbèrègbèrè tó ń gbé obì ọmọ séjì káàkiri, àwọn ló kọ́ pàdé àwọn Catholic wọ̀nyẹn. Ah. So wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn gbowó jọ, wọ́n bẹ̀rẹ̀ sí bá wọn gbowó jọ láwọn ẹgbẹ́ wọn, wọ́n fún wọn díẹ̀ díẹ̀, wọn kówó lọ sí Rome, Roman Catholic Church. All is just palm tree from four. It's just psyche. Jésù ò sínú gbogbo nǹkan wọ̀nyẹn. Then nígbà tó bá kó wọn jọ, kó wọn jọ, kó wọn jọ, kó wọn jọ, adọ́dọ̀ fada, adọ́dọ̀ the Pope. Then Pope ló máa mú tiẹ̀. Àwọn tó get owó wọ̀nyí wá, wọ́n fún wọn tiwọn. Jésù ò kí ń wá church wá gbowó. Ọ̀rọ̀ church wọ́n fi ń báyàn lójú ni. The last committee ló máa ná.
Kí ni salary Adébóyè? Ta ló gbọ́dọ̀ béèrè? Then tó bá fẹ́ ta ló fẹ́ béèrè? Tó òun náà ló kójọ, ṣé òun l'Akíndayọ̀ ni? Then salary ẹni tó head Redeem, tó head Deeper Life lẹ́ni, tó help gbogbo ẹ̀, tó bá fẹ́ mọ pé èṣù làwọn tó gbé church kalẹ̀ káàkiri gbogbo àgbáyé. Tẹ́ bá ti close tán ní Sunday, kò dúró, kò wá béèrè pé, "Daddy, ẹ̀pẹ̀lẹ́ sà, èmi àkàn argue ni, èló ni Èló ni wọ́n dání last Sunday?"
Owó táwọn èèyàn dájọ́. Ló lápá.
Èló lápá? Ìwọ pẹ̀lú pa kíni? Pastor Jacob, I respect you more than what you are saying. You dare don't say this again. Ah, pẹ̀lú bá dọ́dọ̀ ìyàwó bá ó máa pọ́n kan tó ṣẹlẹ̀ bí àyè ń jẹ imú ẹran àtàǹgbàsàlẹ̀ lọ́wọ́, ó máa pọ́n kan tí Pastor Daniel sọ lẹ́nu, ó lè lò lápá ní ẹ̀kọ́ta. Ó dà pé dòdó máa ti ńlá ta ìyẹn ìyàwó ẹ̀, dòdó máa ti ńlá ta, a máa yọ kúrò nípò yẹn because ó ti fẹ́ máa ṣeré wọn. Tó bá wo first fruit tó ń sọ lọ́wọ́ yìí sí, gbogbo pásítọ̀ tó gba first fruit, wọn ò ní fìjọba ọ̀run ṣèrè jẹ.
Èso àkọ́kọ́.
Ẹ kò sí nǹkan tó jẹlẹ̀.
Wọ́n máa gba salary ní ìsìn January.
Ẹ̀sà, èso ò lè wà ní January. Kò sí nǹkan tá a gbìn January ta lè ká.
Ẹ sá.
Ṣé ẹ mọ̀ pé àwọn ìlú yẹn ti wà bastardized? Wọ́n ti ń múra December láti October, November, December, wọ́n ti náwó tán. Then àwọn tó gbà lọ́wọ́ wọn, ìta ni wọ́n san tí wọ́n fún. Oníta ni èmi yóò ro tèmi fún, àyàfi bàbá lókè. Ẹlẹ́dàá wa kò bá wa yí bá yí padà.
Padà.
Ṣùgbọ́n àwọn tó sì ń sanwó yẹn, múgù náwó múgù ni. Ìyẹn náà fi sọ pé Iwájú lọ́lọ́ tí lọ́lọ́run ò sí, ló ní òun ò gbé lé tó ń fọwọ́ ọmọ ibi lọ́lọ́run gbé.
Wọ́n mú owó relé Ọlọ́run ni. Ọkàn wa.
Ó ní mo wà mọ́kànlẹ̀ kò tó bá ṣe fún mi.
Pé owó tá a fún wòlíì, tá a fún pásítọ̀, tá a fún evangelist.
Ẹ sà, jìbìtì.
Àfẹ́kọ́ kó yóò fi jẹun ni.
Ìdẹ́ kó má tún tàn wá, kó máa dúpẹ́ lọ́wọ́ wa, kó má lòun bá wa lọ fọ́lọ́hún. Ṣe bó ti rántí ìgbà tó ń lọ ṣe ọpẹ́ ní chọ́ọ̀chì òrìṣà ọ̀yà hílòmẹ̀, tẹ́nìyẹn lọ jówó tí ó ra generator, tí ọlọ́pàá lọ gbé generator padà tó ń gbà nìyẹn lọ sálágbọ̀n. Ó yà ìyá fi yálẹ̀ pẹ̀lú case ẹ̀. It's just like that. Àwọn Ọ̀ṣínbàjò tó lọ sí gọ́ọ̀mẹ̀ntì tó padà wá, ó ní iye tó wọ́n dá padà f'Adébóyè. Then ẹni tó ṣẹlẹ̀ jalè ní mínísítà tó jalè yín sì ṣe bọ́dọ̀ mọ ọ̀dọ̀ Oyèdépò ló ti lọ.
Bẹ́tà ìdúlẹ̀ ń sọ.
Bẹ́ẹ̀ ni, ọ̀dọ̀ Oyèdépò ló ti lọ.
Rárá, ọmọ ìjọ ẹ̀ ni.
Ṣe bó ti yan àṣà àti àwọn Ìbíyomi kọ́. Ìgbà tí Ìbíyomi máa gba meeting, ó ya church wálẹ̀. Àwọn tó wà nípò Oyèdépò, àwọn adébọ̀ ìtókù yìí ń sìn, Joshua Tèmítọ́pẹ́, wọ́n pọ̀.
TB Joshua.
Church tó wó ò lè gbé jáde, kò lọ wá jáde. Church tó wó ní Warri, Ìbíyomi lónìí, tó wó pa àwọn èèyàn ní ó dẹ̀ sáré dé bẹ̀bẹ̀ ni tó ní miracle, ó dẹ̀ ní kọ́ máa kó wọn lọ mọ́ṣúárì. Ó rí pé ẹ̀kọ́ ti pààyàn, ẹ̀kọ́ church wó pààyàn. The general overseer dé, kò sí miracle. Torí ó rí pé ẹlẹ́tàn gbogbo ẹ̀, ẹ̀tàn gbogbo ẹ̀tàn bọ̀ tó lè lọ sí ọ̀dọ̀ wòlíì o, kó ṣìnà fún ẹ òbí dókítọ̀ tó bá gbàdúrà tó ń pẹ́, tó bá lọ sí general hospital, tó bá ti kó oògùn fún ẹ tó ti gbádùn, wọn ò tún ní kó wáyé gba yàrá ń bẹ̀. Bíi ti Redeem, wọn a máa lọ lé, but kó lè máa rí gbogbo wọn lò all the time. Ó gbalẹ̀, ó talẹ̀ fún wọn, ó kọ́lé, wọn kọ́lé síbẹ̀, wọn lè gbélé yẹn lọ, wọn lè lọ́lé ọdún, wọn lè ṣe gbogbo ẹ̀. Adébóyè nìyẹn o. Then Oyèdépò náà tó bẹ̀rẹ̀ tiẹ̀, then Ọ̀yà Ìlúmẹ̀ tó bẹ̀rẹ̀ tiẹ̀, Mountain of Fire tó bẹ̀rẹ̀ gbàtà tó torí àní gọ́ọ̀mẹ̀ntì. Wọ́n ti lé Dunlop lọ, wọ́n ti lé Michelin lọ, gbogbo bí tá ti lè ríṣẹ́ ti dí, kò dẹ̀ sínú tó dá léṣẹ́ lẹ̀, wọ́n tó wá dá school lẹ̀. Ẹ tó wá fi wàhálà tó dé bá wa lọ́wọ́ ìjọba, gbogbo àwọn tó ìjọba dà síta, wọn ò ríṣẹ́ ṣe. Ẹ̀yin náà ṣètò wá dá ti yín sí school yìí tó wá wọ́n ṣe ti rí pé èṣù tó bá Nàìjíríà jà, èṣù ò sinmi lórí ọ̀rọ̀ Nàìjíríà. Àwọn ará wa lọ. James 4.
Ṣé èṣù wa ni àbá wa? Okay.
James 4:1 to 5. Ó ní níbo lógun ti wá? Níbo ni wàhálà ti wá? Ó ní láàrin wa yìí náà ni. Then Jeremiah 5, Jeremiah 6, ó ní tó ní verse 21, 22, 23, ó ní láàrin àwọn èèyàn tó ń pera wọn ní èèyàn Ọlọ́run yìí, ó ní àwọn èèyàn ìka ti wà.
Láàrin wa.
Ó ní torí pé wọ́n dẹ àgò sílẹ̀ láti fi kó ẹyẹ. Ó ní àgò wọn ti kún fún ẹyẹ, ó wá kó àtijáde. So, nígbà tí church kan ní kẹwàá ra lẹ̀, ó wà ń bẹ̀, ó tún kọ́ mortuary, ó tún kọ́ ibi tó ń sìyàn sí. Dẹ́gbẹ́ tó lè sin anybody wá san ₦1 million. Ẹjọ́ sá, ṣé bá àwọn white yìí colonize wa, wọ́n dẹ̀ jẹ́ ká ṣe fẹ́ wa. Then tó bá wà àwọn general overseer káàkiri àgbáyé, wọ́n ti tẹ́. Wo Matt Murdock, Ọmọ ẹ̀ mu drug, ó ti wà lórí stroke. Benny Hinn, ó ti wá láhùn pé ẹni tó mú ring tó ń lò yẹn fóun yín lọ́hún ni o. Creflo Dollar, wọ́n gbogbo wọn lọ. Bẹ́ẹ̀ ni pé wọ́n fi mú wá. Even there is one in London, there was the Pastor Tayo, ẹnìkan wà tó ń pè ní Dr. J, ó mú mi lọ síbẹ̀, Olùkọ̀tún Johnson. So adébẹ̀ mo ṣe wò kàrà gbà, ó ní àwọn òun náà ní bí báńsà ń bẹ̀, bí àwọn security wọ́n ṣà ń ṣe gbogbo ẹ̀ sẹ̀lẹ́ ni ní ewé korò kó tó lọ. Gbà tó rí pé ilẹ̀ dẹjú díẹ̀ lọ́hùn tó lọ lọ́mọ àwọn Creflo Dollar tó ń lọ ti bàbá àwọn ọmọ ní alàgbà máa yìí ti ṣe sẹ̀lẹ́ rí kẹ́ oníbẹ̀ ni àna ìyàwó ẹ̀, ìyá ìyàwó ẹ̀, ó ti di ẹsẹ̀ ẹ̀ mú o, ẹsẹ̀ náà máa fi pa wọ́n ló fẹsẹ̀ gbá ìyá ìyàwó ẹ̀ ní London lọ́gbẹ́ àyẹn jókòjókòó yà kò dẹ̀ mọ̀ pé ayé nìyá ìyàwó òun, ẹsẹ̀ ló bá kú. Cultism náà ní gbogbo wọn, India yìí náà tí àwọn Hausa, gbogbo wọn. Look at all these things. Ẹ sà, ó ní tó bá débi tán gbé ń parọ́, tó bá débẹ̀ èrò gọbọi ní ibi tó ń gbé sọ̀rọ̀ Olúwa o, ṣàṣà ènìyàn ló máa dúró gbọ́. Ó ní àráyé ẹ yí wa yí padà o, ẹ jẹ́ ká gbọ́. Lẹ́kí náà gbélé wọn lọ́wọ́. Sanni náà ti sọ o, ó ní wọ́n rán ọmọ lọ́jà
kó lọ rí ọkà oníná ìwà.
Kó lọ ṣe kí ni?
Kó lọ rí ọkà oníná ìwà.
Oníná ìwà wá lọ filẹ̀ ibi tó fẹ́ ṣe yàn wá. Wọ́n ní wọ́n rán ọmọ lọ́jà kó lọ rórí ọkà oníná ìwà. Kí ló tún sọ?
Mo ti ń gbàgbé orin yẹn.
Ó ní Irú méje àti àbèrè méje, wọ́n wá gùn pọ̀, wọ́n kò lọ́ṣọ dúdú, wọ́n wá gbé fún pàdí yẹn.
Tó wá gbé fún padì ẹ̀. Pàdí ọ̀dẹ̀ ń sìn.
Òṣìkà má ṣìkà mọ́.
Ìkà pọ́níkà o.
Torí ìbẹ̀rẹ̀ oní kúrúkẹrẹ kúrúkẹrẹ.
Ó di ilé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ, ó di ilé oníṣègùn.
Ṣùgbọ́n ogun
ràn wá o, ẹ má wulẹ̀ sáré ká.
Lẹ́nu àwọn tó ń dàbìbà káàkiri títì yìí, ẹ jẹ́ ká sọ fún wọn wípé Ọlọ́run ò mà rán wọn ṣẹ́, Ọlọ́run ò mà rán wọn yìí sí yìí. It's just a delay tactics.
Àwọn èèyàn sì ń wá miracle lójoojúmọ́.
Ẹ̀sẹ̀ àwọn wọn nínú oko ló wà. Wọ́n ti ṣàlàyé ẹ̀ fún ẹ tẹ́lẹ̀.
Wọ́n gbàgbọ́ pé
Wọn ò lè rí nínú church, àwọn yẹn ò ní fọ̀nà wọn. Wọ́n ti wọ́n kan lẹ̀kan tó dé. Ìyẹn ni Jeremiah tí mo sọ lẹ́ẹ̀kan, Jeremiah 5. That's it. First Thessalonians 5 from verse 10. Ó ní ẹni tí ò bá ti fẹ́ ṣiṣẹ́. Then Second Timothy 3. Ó ní perilous time we arose. Ṣé a rí ní eléyìí 71, ní 72, 73? Tó bá kó padà lọ sí ìlú ẹ̀ tó lọ lé ọdún, nǹkan tó máa kó sínú boot fún ẹ wálé. Ah ah. But Sunny tí wàá sọ pé kò ságbẹ̀ mọ́ lóko, kò ságbẹ̀ mọ́ lóko, ara oko ti darí wálé. Àwọn ló wà lọ́dọ̀ Redeem, lọ́dọ̀ Oyèdépò, wọ́n ń jìyà ń bẹ̀. Wọ́n á ra ata, wọ́n á ra epo, wọ́n á ra iyọ̀, wọ́n á ra kerosene, wọ́n á ra petrol, wọ́n á ra recharge card, wọ́n á sanwó NEPA. Ẹjọ́ sà, ìgbà wo là ní gbẹ sórí ìdúró ní rírà rà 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 rà? Wọ́n á dán bàjẹ́ wá kúrò tán, wọ́n á lọ bá Sanwó-Olú. Nígbà tí Sanwó-Olú ń lé sójà káàkiri ní títì, ṣé ó tọ́ sí ṣá? Kí ló fẹ́ káfíyẹn ṣe lórí íńtánẹ́ẹ̀tì?
Àwọn kan tiẹ̀ sọ pé kò sí tó burú ńbẹ̀ tó bá ṣe àtúnṣe sí nǹkan tí kò tọ̀nà, pé àwọn èèyàn ń rìn ní one way, kó sì sọ fún wọn pé kán má ṣe bẹ́ẹ̀ mọ́, tàbí kó ní kí wọ́n palẹ̀ wọn mọ́ lóòótọ́, pé ṣùgbọ́n stupid ti ń sọ.
Ṣèbí Fáṣọlá ti bá Fáṣọlá ti bá kọ́nà ìpàdé lórí BRT lane rí náà. Ọmọ tá a bá bí láti lé ọ láti bíbí ire ò ṣe fowó ra. Èèyàn mélòó ló fẹ́ wá one way yẹn lọ́jọ́ yẹn? Ṣé ó gbogbo ọ̀nà Èkó dáa ni? Ojú òkè tì wọ́n ni. Salary wọn pé wọ́n kówó COVID jẹ, wọ́n kó gbogbo ẹ̀ jẹ. Kí ló kù fún mẹ̀kúnnù? Èló ni salary sójà yẹn? Sójà gun ọ̀kadà, sójà ò lè gun ọ̀kadà ń lo òyìnbó náà. Ṣé báwọn ló kówó tí sójà mọ́ tiwọn? Wọ́n jọ̀wọ́ force wọn yẹn ní náà. Ṣé bó rántí Buratai níta Buhari náà?
Tún kọ̀ Buratai.
All the whole place, all in America, in London, the police has his own car, soldier has his own car. They are, even that fẹ́ wọ plane anywhere in America, they said all servicemen ló máa kọ́ wọlé.
Ọ̀tọ̀ láyé. Bẹ́ẹ̀ ni.
Kò ní respect náà ní náà.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀ làwọn doctors
Torí pé wọ́n ti ń guide gate. Torí wọ́n ti ń guide gate, ó ti rí wọn ní èèyàn rẹpẹtẹ. But ọmọ tó ṣe yẹn sọ máa jẹ́ èèyàn.
Mi ò mọ orí ọ̀bọ̀ tó máa jẹ́yàn. Mo láàbúrò tó lọ sójà náà. Ṣé bẹ́ẹ̀ mi náà lọ sójà wọn lé mi? They drove me out of the place because I cannot tolerate all these things. Ọmọ yẹn jẹ́ ọmọ tó wá láti ilé gidi ni o. Tó bá jẹ́ ọmọ tó yaṣa, tó bá jẹ́ irú èmi, máa fọ́ governor létí. Àjọjà o. Ah, pẹ̀lú abẹ́rẹ́ tí mo ti gbà, máa yẹ yín ẹ̀.
Ẹ ó sọ fún governor pé àmì sójà, governor wa jẹ́ oyè pé pò tiẹ̀ wá jẹ́ sójà gan-an bìtì mọ́lé, lock him up pé.
Ẹ sà, mo ní nǹkan tí màá ti dá.
Lọ pé bàbá ẹ, kí bàbá ẹ wá.
Ẹ sà, ṣé o pé bíbí rẹ ò ṣe fowó rà? Ṣé o rántí kan tó ṣẹlẹ̀ ní Lagos State? Ṣé ìjọba náà ṣe?
Ṣé tí EndSARS lẹ́ ń sọ yẹn àbí?
Ṣé ìjọba làwọn politicians ṣe? They are ruining the life of people.
Masha.
All governors, president, they are ruining our life. Since independence to today, we have people who ruin the economy of the country. If somebody can steal 90 billion, if somebody can have 500 accounts, Fọmọ tí ìyá ẹ̀ ń dín àkàrà, ìyá ẹ̀ mẹ́fẹ̀lẹ̀, àkàrà díndín àti dùndú ló fi tọ́ wọn.
Kí ló dé?
Orí bó ṣe gbàgbéra.
Ó gbàgbé àná.
Ó gbàgbé àná, ó ṣe wá ń gbé Bíbélì káàkiri.
Masha.
Ìbá gbé Ṣàngó àjẹjọ yìí. Ewu wọn tó ṣẹlẹ̀ sí wa ní 2023 náà.
Ó burú jáì.
Ah, títí dàárọ̀ yìí, wọ́n tún ṣe fún wa ní December yìí náà again.
Bẹ́ẹ̀, wọ́n fẹ́ dán wò.
Ẹ sà, wọ́n tún ṣe, àwọn èèyàn rówó gbà.
Bẹ́ẹ̀ ni.
Ṣé a fẹ́ jìyà kú ni?
5,000 ló dẹ̀ fáwọn èèyàn.
Ẹ sà, ẹ wo, they ruin the life of people. They ruin people's hope. Population, kò sí president tó sọ̀rọ̀ lọ́bẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Owó COVID tó lọ palliative, wọ́n kún mọ́ra wọn lọ́wọ́ ni. Ṣé wọ́n fẹ́ ká kó sórí tí wọ́n bá rí táwọn èèyàn kú, inú wọn máa ń dùn.
Ọ̀pọ̀ ẹ̀mí ló
Because wọn ò ní answer to our trouble. That's the problem. Torí àwọn fúnra wọn náà ò lọ́pọlọ. Ṣé o rò pé mo lè bọ́mọ jọ yìí sùn? Kò possible now. Ọ̀nà ní pé mo lè kówó jọ yìí jẹ. Èmi mo dáwó jù. Yes. Ṣé mo tún fẹ́ jówó tí mo dá ni?
Ó máa ṣòro kó.
Ẹni tó bá ń bọ̀ lọ́la mọ̀ pé nìkan gba bí wọ́n ṣe lọ́ọ́ lú mi o. Nílùú mi wọ́n sin ẹni ará ìlú mi, nílùú tèmi wọ́n sin anybody síta. Wọ́n lè sinmi síbi yìí o. Náà mo bá kú lọ́la, wọ́n gbé mi lọ́lé. Kójú ọwọ́ kan lókù, wọ́n gbé mi lọ́lé. Then I don't fear death. Ọlọ́run ló lẹ̀mí. Kò sẹ́ni tọ́lọ́run máa gbàgbé sáyé. Ọjọ́ tèrò ayé ti bà mí. Governor kan ní ìlú yìí, ìyàwó ẹ̀ lóyún, ó dẹ̀ gbé lọ sí Amẹ́ríkà. Ìyàwó ẹ̀ ti wà ń bẹ̀ láti gbà tó yún ẹ̀ ti wà ní oṣù karùn-ún. Wọ́n ti ra lé, wọ́n ti everything. Nígbà tó máa pé 8 months, ọmọ kú mọ́nú. Wọ́n flush ẹ̀, wọ́n padà wá. Then nígbà tó máa fi dé Oṣòdì, tó ń sọ̀kalẹ̀, wọ́n hold up, ó lọ rẹpẹtẹ. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ní wèrè kan bímọ lábẹ́ bíríjì Oṣòdì. Ó bí ìbejì ọkùnrin méjì. Kí lọ́lọ́run fi hàn?
Àjùlọ ni.
Ọmọ tuntun. Ó ní ajúnilọ ẹ̀rọ sí ayé gbẹgẹ́ o. Ajúnilọ kó ṣe kí ni kẹfẹ́ sọ Ẹ ti rún ìwájú.
Fẹ̀sọ̀ ṣe.
Minister for education, béèrè pé ṣọ́mọ ẹ wà ní Nàìjíríà? No. Then tó bá béèrè transport, minister for transport, all the ministers, àwọn wọn sí bí wọ́n ti ra lé sí Georgia, wọ́n ra lé sí Texas, wọ́n ra lé sí everywhere. Yes. Kò sí nǹkan tó bá kéèyàn ọmọ ẹ lóyìnbó tó bá jẹ́ owó ẹ, tó bá jẹ́ salary ẹ, tó bá jẹ́ nǹkan tó wù ẹ́ nìyẹn. But nǹkan tó tọ́ sáwọn èèyàn, ẹ̀dẹ̀ ń kọjá, ẹ̀dẹ̀ ń rí iná tó tàn sí hospital instead of generator. Tí emergency bá wà lóòótọ́ fẹ́ operate èèyàn, ṣé candle yìí náà fẹ́ lò?
Mo ti rí police station tí wọ́n ń lo lantern oní kerosene lóńdó.
See? Náà ó wà lẹ́kọ̀ọ́ yìí náà, ó wà ní ẹ̀ káàkiri.
Àwọn àtùpà ẹlẹ́yin ni o, àtùpà ẹlẹ́yin tán tẹ̀ báyìí tán ṣàná sí.
Àwọn ọ̀gá, ṣe bó rántí gbà tí ìyàwó ọ̀gá ọlọ́pàá kan, gbogbo owó tó yẹ kán fi rán uniform oko, ṣe bó rántí àwọn Nureni Yusuf, jẹ́ ó rántí àwọn Gambo, àwọn gbogbo ẹ̀. Àwọn èló náà pé salary ọlọ́pàá? Kí ló fẹ́ fi lọ ọlọ́pàá tí ò ní gbà? Ẹni tó ń fún ní 100,000, tí criminal gbé 1 million wá.
Yóò rò lẹ́ẹ̀mejì.
Rò lẹ́ẹ̀mejì kàbọ̀, ó lọ nìyẹn.
Ẹsẹ̀ yá rò.
Gbogbo àwọn báńkì wọ̀nyí sí, gbogbo ẹ̀ báńkì jìbìtì ni. Báńkì ń make owó lọ rẹpẹtẹ ní December yìí lórí POS, lórí POS, lórí POS, and this is robbery. Kí ló máa gbẹ̀yìn àwọn tó ń kówó wọ̀nyí? Kí ló máa gbẹ̀yìn wọn? Wàá ti sùn lé wa máa rà láti wọ́n yọ ₦2, wọ́n yọ ₦15, Gbogbo ẹ̀ jìbìtì Àìrọ́ ni gbogbo ẹ̀.
Wọ́n yọ 150. Wọ́n yọ ₦500.
Àwọn báńkì yẹn ló ń pín láàrin ara wọn, àwọn boys yẹn ló ń swindle wọn. Ẹ̀ wá kó lọ sókè. Then adẹ̀rántí pé Second Samuel 14:14, ká rántí pé àwa yóò ṣáà kú, àwa yóò dàbí no, Second Samuel 14, yes, then Ezekiel 14:14, then Psalm 49 verse 10, ó ní àwa yóò dàbí, ó ní àwa yóò ṣáà kú. Then Jeremiah 17, ó ní ègbé ní fáwọn tó ń fi àrékérekè kó ọrọ̀ jọ.
Ó ní wọn yóò fi sílẹ̀ ní agbede méjì ọjà ayé wọn. Ó ní àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, wọn di àṣewèrè. So that is it, my brother. God will bless you.
Ẹ ṣeun púpọ̀.
Thank you, sir.
Níbí láti mọ dádúró fún tòní. Ẹ bá mi dárúkọ yín lẹ́kùnrẹ́rẹ́ fún àwọn èèyàn àti orúkọ ìjọ yìí.
Yeah, this is CCC Elisha Parish. Ìjọ tí ò ní signboard tó jẹ́ miracle làwọn èèyàn fi mọ̀ bẹ̀ ní all over the whole world. Then wòlíì tí ò ní parọ́ ọjọ́ kan. Go and watch all my video. Video tó wá ṣe yìí, èmi ni mo bẹ̀rẹ̀ ẹ̀ ní Nàìjíríà, but Dublin ni mo ti bẹ̀rẹ̀. Táwọn kan sọ lẹ́nu ọjọ́ mẹ́ta pé àwọn làwọn mímí popular. No, I started filming ní Balbriggan. Lọ Google ẹ̀. When did Prophet Marcus start showing on? You will see there. You can say so automatically the Lord is sending me on an errand, on a mission. Kò sí ìlú tí mi ò tí ì tẹ̀ ò pọ̀ bọ̀ mi ò ṣe onígbéraga. If you get closer to me, ṣèbí ká ti sùn ká ti ṣe bí mo sùn lẹ́ńbẹ̀, máa yí lọ, máa yí bọ̀, ilẹ̀ máa mọ́. Ẹni tó fìyà jẹyàn òun ni kó máa bẹ̀rù, torí nígbà tí Ọlọ́run bá ṣe gbéṣe ẹ̀dí, mo ti rí tenant tó ra lémọ́ landlord lórí rí. So kí wọ́n ṣọ́ra. We have leaders who are ruining people's life in Africa, the whole Africa ni o. Ah, ní progress o. When you get to London, when you get to, so wọ́n bẹ̀rẹ̀ sí jẹ́sìn ní kẹ́sẹ́ bọ́, kò sí wàhálà. Adánilóró.
Agbára kọ́ ni.
God bless you.
Ẹ ṣeun púpọ̀.
So if you want to get in contact, my number is 0803 7171 730. 0803 7171 730. Then 0805 0805 485 2838. So God bless you.
Ẹ ṣeun púpọ̀, Wòlíì Marcus Tibetan. A dúpẹ́ púpọ̀ fún àsìkò tí ẹ fún wa lónìí.
Thank you, sir.
Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Ìkànnì Yorùbá Gidi TV lẹ́ ń wò. Ẹ ṣeun o, ẹ kú ìfẹ́.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Masali kaori baya kasaida ya gaba. Gbọ́rọ̀ àṣẹ látẹnu mi, ìwọ tó lè ṣàmì lórúkọ Jésù, ọ̀dájú ogun tó ní tòun bá rẹ́yìn òun ò ní padà, lórúkọ Ọlọ́run Bàbá, tọmọ, tẹ̀mí Mímọ́, iná Ọlọ́run kò jó dànù. Orúkọ mi ní Prophet Ṣólóyè Táíwò, bàbá orí òkè àṣẹ àtagbára, látòrí òkè àṣẹ àtagbára tó wà ní Gbẹ̀ǹkú area, Olódó garage, nílùú Ìbàdàn. Máa sádàdí kàfà. Gbọ́ọ̀rọ̀ Olúwa, ọ̀dájú ènìyàn tó ń bá ọ rìn tó lóun ò ní jẹ́ kó rógòlù láyé, irú ẹni bẹ́ẹ̀, lórúkọ Jésù, idà ọ̀run kó gé wọn dànù. Wòmísà, Olúwa rán mi sí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn. Kí ni tólúwa dẹ̀ fi rán mi sí ọ? Òun náà ni pé má sọ ìrètí nù. Dádì àti mọ́mì, jọ mo bẹ̀ ọ́, ó lè ti gbàdúrà lóòótọ́, ó lè ti gbààwẹ̀ lóòótọ́, ó lè ti lọ oríṣiríṣi orí òkè lóòótọ́, ṣùgbọ́n sà, Olúwa ní kí n sọ fún ọ pé gbogbo ohun tó ń béèrè tó ti rí yẹn, má sọ̀rọ̀ ìtínú. Tó bá ṣeé ṣe, oh my God, tí Jésù bá lè jí Lásárù, òkú ọjọ́ 3, òkú tó ti kú fún ọjọ́ 3 tó ti ń rùn, táwọn èèyàn ti ń wò pé báwo làwọn ṣe fẹ́ ṣe, tí agbára Ọlọ́run bá lè jí òkú yẹn dìde, gbogbo ohun tí wọn náà ń lé tó dàbí pé kò tí tẹ̀ ọ́ lọ́wọ́, máa sá dalikaba, Olúwa ló máa ṣe fún ọ. Gbọ́ mi sà, ṣégbéyàwó tiẹ̀ gangan òun ló dàrú ni? Oh my God, ṣé iṣẹ́ lòun wá tó ò tí ì rí?
Màsádàlì kàpárìbàyà kàsáìdàyà. Ṣé ìgbéga ló ń wá lẹ́nu iṣẹ́ tó o ti rí? Kí ló ń tó o ti ń dààmú káàkiri? Ṣé ọmọ tó o ti ẹ̀bí ló ń fún ọ ní wàhálà ní gbogbo ìgbà tó o ti lọ káàkiri tó dàbí pé o ti rí ọ̀nà àbáyọ? Olúwa ní kí n sọ fún ọ pé má sọ ìrètí nù. Wòmísà, o ò tí ì pàdé ẹni tá a rán sí ọ ni, òun ló fà á. Ṣùgbọ́n Olúwa rán mi sí ọ pé àkókò rẹ ti tó, òun fẹ́ tú ọ sílẹ̀ nínú gbogbo àjàgà ogun èyí tí ayé rẹ wà. Ẹnìkan máa ṣàmẹ́ gbọ́ọ̀rọ̀ Olúwa, gbogbo àjàgà ogun lórí ayé rẹ, gbogbo àjàgà ogun lórí àyànmọ́ rẹ, lórúkọ Jésù, iná Ọlọ́run kò já dànù. Wòmísà, bóyá o tiẹ̀ wà lókè òkun, ò ń ṣiṣẹ́, ṣùgbọ́n síbẹ̀ ò lákòjọ. Bóyá o tiẹ̀ wà lókè òkun, o wáwé ìgbèlú, ṣùgbọ́n ó ti dààmú káàkiri, ṣùgbọ́n ó dàbí pé kò tí ì tẹ̀ ọ́ lọ́wọ́. Bóyá wọ́n tiẹ̀ wà lókè ní Nàìjíríà tí wọ́n náà ń lé visa, ṣùgbọ́n tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń decline visa rẹ̀. Gbọ́ ìròyìn ayọ̀ rèé fún ọ. Olúwa ló fẹ́ yọ̀ǹda rẹ̀ fún ọ pẹ̀lú ọwọ́ agbára. Mi ò ní àkókò tó pọ̀, ṣùgbọ́n tóluwa rán mi ní sí ọ ni pé jẹ́ á jọ gbàdúrà papọ̀, jẹ́ á jọ wá ojú Olúwa. Kí ni orísun ogun tó ń jà ọ́ gan? Wọn ò tí ì rí orísun ogun tó ń jà ọ́ ló fi dàbí pé kò tí ì sí ọ̀nà àbáyọ. Jẹ́ kí n gbàdúrà pẹ̀lú rẹ, jẹ́ n sọ́nà fún ọ. Ẹ tí Olúwa bá sọ fún mi lórí ọ̀rọ̀ ayé rẹ, ìwọ náà jẹ́ á jọ gbàdúrà lé lórí, kó wá wò pé ṣé lóòótọ́, ṣé wòlíì ni mo pè ní àbí kì í ṣe wòlíì. Wòmísà, tó o bá pe wòlíì, ìwọ kọ́ ni wàá ṣàlàyé orísun ogun tó ń jà ọ́. Wòlíì lolúwa máa mí sí tí ó sọ àṣírí ogun tó ń jà ọ́, tí wàá sì rí i pé à lóòótọ́ àṣẹ ni tọ́lọ́run rán sí mi rèé. Wòmísà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyanu ló ń ṣẹlẹ̀ lórí òkè tí mo ti ń bá ọ sọ̀rọ̀ yìí, ṣùgbọ́n mélòó ni mo fẹ́ tẹnubọ̀ nínú àwọn ìyanu tó ń ṣẹlẹ̀? Ṣùgbọ́n wọn náà lè gbìyànjú, jájọ gbàdúà, jájọ gbàdúà, má jẹ́ kó sú ọ, jájọ gbàdúà. Mo máa ń sọ ní gbogbo ibi tí n bá dé, màá sọ fún ọ pé ọjọ́ tó bá lọ sọ pé ò ṣe mọ́, ìjọ ẹ̀ báyìí náà lógun ti borí ayé yẹn. Lórúkọ Jésù, ogun ò ní borí ayé rẹ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí wàá fi pè mí fún àdúà àti ọ̀nà àbáyọ sí ogun tó ń jà ọ́, bóyá àwọn tiẹ̀ ó tiẹ̀ fẹ́ mọ àṣírí ogun tó ń jà ọ́, pè mí, jẹ́ n gbàdúrà fún ọ, kí n dẹ̀ sọ àṣírí ogun tó ń jà ọ́ fún ọ. Nọ́mbà yẹn rẹ o, orí WhatsApp nọ́mbà gangan tí wàá fi pè mí sí, òun náà ni +2347025475427, +2347025475427. Lórúkọ Jésù, àánú máa yanjú ọ̀rọ̀ rẹ. Gbogbo bí tó o ti dé tó dàbí pé kò sí ọ̀nà àbáyọ, ní kété tó o bá ti ń pè fún àdúrà, lórúkọ Jésù, wàá rí ọ̀nà àbáyọ. Ògo ni forúkọ Olúwa Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Stay blessed in Jesus' name.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi